Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo wa lórúkọ Ọlọ́run Ọba, ẹ̀ńtẹ́jẹ́ olólùfẹ́ mi, àwọn tá à ń wo fídíò yìí papọ̀ pẹ̀lú mi, ẹ dákun nítorí Ọlọ́run Ọba, mo fẹ́ ká wo fídíò kan nípa Ìmáàmù Oyè Lèmọ́mù Àgbà Yunus Taliat àti pẹ̀lú bàbá wa Mufti ìlú Òwò pẹ̀lú Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Mo fẹ́ ká wo fídíò yìí. Tá bá wo fídíò yìí tán, ká wá sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ni fídíò yìí túmọ̀ sí gangan? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká farabalẹ̀ ká fi wo ìtumọ̀ ẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká lọ.
Wa wípé alùsùnà làwa kan, àwọn kan ní súfì. So bẹ́ẹ̀ tèmi ọ̀fẹ́ ká máa rò bẹ́ẹ̀. Ìkọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ̀ ń pè ní súfì yìí, gbogbo wọn ni wọ́n mọ àdìsí ànábì, wọ́n sì ń tẹ̀lé. Irú bàbá wa Kamal kọlọ́mbà ní Kamaluddin Al-Adabi nílùú Ìlọrin, kọlọ́mbà ní fọ̀rùn kẹwọn, bàbá Adam Ali lórí súfì, gbogbo wọn alùsùnà dẹ̀ ni wọ́n. Ahmadu Bello àbí kí ló kọ rẹ̀, Usman Bunu Fodio, ẹni tó lọ́n fi gbé ìjọba Islam dìde north, súfì ni, ọwọ́ àhálù sunna, kọ́lọ́ tó kọ tírà lórí sunna. Tó gbogbo àwọn bàbá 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 yìí, kò sẹ́ni tó sọ pé òun ò fẹ́ sunna. Àwa là ń lẹ̀ wọ́n wípé òun èsè sunna. Ìyẹn lè wà ní sunna kọ́ mọ́ takọ̀ àwọn sunna kan bẹ́ẹ̀ kò yé ẹ̀fẹ̀ ìsìn. Gbogbo ẹni tó bá wà ní súfì tí wọ́n ń tẹ̀lé sunna, àlù sunna ni. Ẹ̀gbọ́n mi hàn ṣé ẹni tó wá ó pe àìlà àlù sunna tó wà á tẹ̀lé sunna nǹkan. So èyí mo fẹ́ kó yé wa. Àwọn èèyàn wo wọ́n ń sọ̀rọ̀ gan, mo sì fẹ́ kẹ́yìn rọ́bìtọ̀ kẹ́yìn náà gbọ́ dáadáa. Wọ́n lẹ̀ yìí, wọ́n ń wò ìpẹ́ ìsá àlùsùnà, wọ́n wò yìí bíi pé alátakò àlùsùnà ni. Àwọn kan wọ́n bò ìlífù pé àwọn Markaz, àwọn ló wà ní kí àwọn ló ní rọ́bìtọ̀. Wàrà bàbá Adam Ali lórí kọ̀ dálẹ̀ fún Markaz nìkan, gbogbo alájọ ní. Àwọn kan gbòye pé bọ́n ṣe ń bọ̀rọ̀ lọ yìí, àwọn alátakò Imam Talhat Yunus, Imam Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn kan gbà pé àwọn alátakò wọn làwọn èèyàn yìí fẹ́ fèsì. Èmi ò rí bẹ́ẹ̀. Ó yẹ kí n fi dá yín lójú dáadáa àwọn nǹkan mẹ́ta kan nípa nǹkan tí ń lọ yìí. Ẹ̀yin rọ́bìtọ̀, mo lọ́rọ̀ bíi mẹ́ta tí mo fẹ́ sọ fẹ́yìn. Gbogbo ẹ̀yin ìyẹn wa náà tẹ̀ ń wò wá, mo fẹ́ sọ nǹkan mẹ́ta fẹ́yìn náà. Nǹkan mẹ́ta tí mo fẹ́ sọ fún rọ́bìtọ̀ ni pé rọ́bìtọ̀, àwọn èyí trust yín o, ẹ̀wọ̀n tó pọ̀ wọ́n trust yín. Tó bá ṣe wí pé lóòótọ́ àníyàn tí Sheikh Adam Ali lórí tó fi dálẹ̀ àtàwọn bàbá wa pátápátá tí wọ́n kún ọ lọ bí Sheikh Abubakar Muhammad, bàbá wa Murtada Abdulsalam, ìkẹ́ àwọn nìbàdàn, Adul Arabi, wọn bàbá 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 kápá àníyàn tí wọ́n fi dálẹ̀ pé kálíjọ́ kan kálí wà lọ́wọ́ kan náà bá ní ẹ̀ bá ní. Kódà wa tẹ́rù bá ń takò yín, àbá fẹ́ràn yín, ẹ̀ ní decide lọ́dọ̀ ara yín pé à ní ìdí ẹ̀. Àfi kápẹ́ ẹ bá ti fẹ́ sọ the personal interest yín léyìí tó pé ẹ fi ìlì gàdàgbà ẹ bá ṣe bẹ́ẹ̀. Aláwọ̀kọ́ ni àníyàn kí gbogbo wa mùsùlùmí lè jọ́ kan ni. Bẹ́ẹ̀ mi ṣe wà yín ní ìsìn, Ìwó ni wọ́n ti yàn ní mufti, ọba ló sì yàn èmi, kì í ṣẹgbẹ́. Nílẹ̀ káàró òjìrì lónìí, ìfún gbogbo Nàìjíríà, àwọn méjì ló lọ́tọ́rìtì, ọtọ́rìtì àgbà tí ṣèjọba, lẹ́yìn náà àwọn ọba títí ń ṣèlú bọ̀ kó tó di pé ìjọba tuntun ìgbé, àwọn náà lọ́tọ́rìtì lórí ìlú ni o. So ẹ lè expect pé ibi táwa àwò bá lọ, tẹ́yìn rọ́bìtọ̀ lọ ọbẹ̀, ẹ lè gbẹnu mùsùlùmí sọ nílẹ̀ Yorùbá minus àwárà o. Bẹ́ẹ̀ náà ni kéèyàn rò bí bóyá òun lè gbẹnu mùsùlùmí sọ nílẹ̀ Yorùbá, kó wá yọ, kó yọ Markaz àbí kó yọ àwọn bàbá wa Murtada Abdulsalam Nadul Arabi. Kílódé? Nítorí àwọn àìsíyọrí tó ń kálukú ti ṣe. Gbogbo ogun yìí lọ gbọ́dọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ níbi àwọn àmọ̀ràn mi tó lọ, wáyé pé lóòótọ́ àníyàn rí, àníyàn àlùbáríkà àtẹkọ́ àtàgbára rí lẹ́fẹ́ fi fọ́ọ̀mù ìṣọ̀kan yìí, àníyàn ìṣọ̀kan lóòótọ́ ni, ẹ sì fẹ́ hùwà bí àgbáre, ẹ̀ níjẹ́ ní ó bí yín o. Àwọn abẹ́rẹ́ sí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìṣọ̀kan là ń sọ, a sì kọ́ àti sọ ọ̀rọ̀ tó bá ti jódodo. Ẹ lè wọ́ wa rìn àlejò sí tó bá ṣe wípé ẹ bá kàwá kún, àwa náà ka yín kún. Bẹ́ẹ̀ bá kàwá kún, àwa náà ò ní ka yín kún. Àkọ́kọ́ nù. Ìkejì tí wọ́n sọ fún yín ni pé ẹ̀yin náà rí i pé ààyè yín yọ ọ́ lẹ̀.
Irú tẹ́lẹ̀ ń pèpè sí ayé ẹ̀yọ́ ọ̀lẹ̀, ayé ẹ̀yọ́ ọ̀lẹ̀. Tó bá ṣe pé real ìṣọ̀kan ni, ìjọba gan máa bẹ̀rù ẹ̀, ìjọba ọ̀dà àyàn padà síbẹ̀ ni. Nígbà míì tí wọ́n bá gbé ẹjọ́ lọ ilé ẹjọ́, ẹgbẹ́ tí ilé ẹjọ́ sọ pé padà sí ọ̀dọ̀ àwọn àfà, padà sọ́dọ̀ wọn. Wọ́n máa ń ṣe irú ẹ̀ nílọrin. Mo ti rí kéèsì kan báyìí tó pé ilé ẹjọ́ sọ pé ẹ padà sọ́dọ̀ àwọn imam. Ìgbà tó mọ̀ pàgbára wọn kà láti yanjú ẹ̀. Bí ilé ẹjọ́ bá ní wọ́n padà sọ́dọ̀ tẹ̀yìn, àwa tá a takò yín pọ̀ tọ́ra àti ìgbà yín pẹ́yìn lẹ́ ń darí wa, ẹgbẹ́ lásán la rí yín sí. Ayé yín lọ́yọ̀ọ́ lẹ̀ ká pé ẹ bá tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìmọ̀ràn àkọ́kọ́ yìí pé ẹ jẹ́ kó gbogbo wa nú ẹ̀fàníyàn tó dáa sí ẹ kó gbogbo wa mọ́ra. Kápẹ́ ẹ bá rí i sí bẹ́ẹ̀, àjẹ́ pé irú ìpele ẹlẹ́ẹ̀kejì tí mò ń pè yín sí, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ rẹpísẹ́ǹtì wa ńgbà gbogbo wa bá gbà fún yín, ẹ̀yin lẹ́sìn ṣiṣẹ́ bá ṣe gbà fún yín, kì í sáà lára àbá yín tọ́rọ ẹ̀yin lẹ̀ ń bẹ. Àwa yìí, àwa rí yín pé àwọn ò tí ì sí lára yín ni, torí ẹ̀ tí ìgbégbèsè tí èèyàn fi lè sọ wípé èèyàn lè wà lára yín. Ayé ti yọ ọ́ lẹ̀ wà láìka pé ẹ bá strong tí wọ́n mọ̀ pé gbogbo mùsùlùmí bí ẹ bá lọ ní gbogbo wọ́ọ̀ lọ, ibi tẹ́ ẹ bá parí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ sí ni ó parí sí. Tó wá sọ pé Ìmáàmù Tọ́lé àlọ́ ẹ̀kọ́ wà ń bẹ̀, tẹ́ ẹ bá sọ Ìmáàmù Tọ́lé àgọ́ rí yín pé n tẹ́ ẹ ti sọ náà rí. Kódà bàbá kábíyèsí tẹ́ ẹ sọ pé bàbá kábíyèsí yìí sọ pé ọ̀rọ̀ Islam ni àwa láti wà ń bẹ̀, wọ́n dà sí ẹjọ́ ẹ̀ fún wa, kọ́ wá dá sí, kọ́ wá kan gbogbo àbùkù lọ́wọ́ yín. Ṣùgbọ́n jẹ́ ìṣòro ọ̀kan fún yín, ààyè yìí yìí nígbà mú tẹ́ ń bá lọ lọ́wọ́, tẹ́ ẹ bá sọ fún kábíyèsí pé má yọ ìmáàmù Tọ́lé àkàgbà fún yín, bẹ́ẹ̀ bá sì sọ fún ìmáàmù Tọ́lé pé ìwọ náà ẹ̀kú òǹbẹ́ nítorí kínú kábíyèsí ó lè bá dùn, òun náà gbà fún yín. Kò sí kankan nu wọn tó fẹ́ gbà fún yín, àfẹ̀yí tó bá rí wípé ti yín yóò support tòun. Ọ̀rọ̀ kejì mo fẹ́ pè sí wọn, ààyè yìí yọ ọ́ lẹ̀ o, nítorí ìjọ yọ ọ́ lẹ̀ nìmọ̀ràn alákọ̀ọ́kọ́, ẹ kó gbogbo èèyàn mọ́ra o. Wàláyè tẹ́ ẹ bá dúró láàyè yín, tẹ́ ẹ sọ pé tẹ́ ẹ fẹ́ rè, ẹnìkan wá lòun ọ̀fẹ́, gbogbo wa ládìde á fojú ń tọ̀hún, á fi hàn ìmọ̀ bí mo ṣe ń pariwo. Bẹ́ẹ̀ ni Ìbàdàn wọn máa pariwo ẹsẹ̀ Ìbàdàn wọn náà wọ́n gba mufti yín, ẹsẹ̀ wo ẹlẹ́gbà mufti tàwa náà ẹ̀ tó bá wà sí ìrìwà. Ẹni wọ́n bá yọ Ìwó àbọ̀ yọ Ìbàdàn kúrò níbi ìṣọ̀kan, kò rí ìṣọ̀kan sí ilẹ̀ Yorùbá yìí, kò rí kankan sí ni Ìbàdàn tó tó gbé gbogbo South West ni. Àwọn àfáà ńlá sì mẹ́mẹ́, wọ́n sì jọ dá, wọ́n jọ dá ìṣọ̀kan rọ́bìtọ̀ tá à ń sọ ìgẹ̀gẹ̀, wọ́n jọ dálẹ̀ ni. Tẹ́nìkan fẹ́ sọ di ti gbígbà pé àwọn kan lónìí. Ẹni tó jó lórí yín ní rọ́bìtọ̀ lónìí, president general fún gbogbo rọ́bìtọ̀ lónìí, Ìwó ló ti kéwú ní àmì. Ìwó ò ṣe yọlẹ̀, Ìbàdàn ò ṣe yọlẹ̀, àwọn adájọ́ ò ṣe yọlẹ̀, àwọn sùmùrọ̀ ò ṣe yọlẹ̀, gbogbo àwọn ẹgbẹ́ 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 ẹ̀sìn ẹni ò ṣe yọlẹ̀. Ẹjẹ́ tún tò, ẹ tún tò. Bẹ́ẹ̀ bá tún tò gẹ́gẹ́ bí ìmọ̀ràn alákọ̀ọ́kọ́ kẹ́kọ̀ọ́ ogun amára, ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì yóò lè ṣeé ṣe iná ní pé ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ dúró nípò pípẹ́ ìyẹnjú ọ̀rọ̀ yìí, kí ọba kankan ò lè yanjú ẹ̀. Gbọ́n kálukú ó sì máa fa tí ó sì máa tì í sí ibi tí ó máa tì í sí bínú. Ẹgbẹ́ tẹ túbọ̀ dáadáa. Ntẹ́ ẹ bá sọ fún mọ́mù Tọ́lé àtọ́ bá tẹ lọ́rùn ni ó tẹ̀lé. Ntẹ́ ẹ bá sọ fún ọba Ghandi tó bá tẹ lọ́rùn ni ó tẹ̀lé. Ó sì yẹ kẹ́ ẹ sì lè fi síbí kankan jẹ, ẹ lè pa àṣẹ kankan bẹ́ẹ̀ sí wa. Tẹ́ ẹ bá pa tí ọba tẹ ọba lọ́rùn yọ̀rọ̀ bí ṣe àṣẹ yìí. Tẹ́ ẹ bá pa tí ọba tẹ ìmáàmù Tọ́lé àlọ́run yọ̀rọ̀ bí ṣe kí á ní tẹ́ ẹ ṣe. Ó kò kẹ́lẹ́ kẹta, rọ́bìtọ̀. Ẹ̀yin rọ́bìtọ̀, ẹ̀yin rọ́bìtọ̀, nǹkan ẹlẹ́kẹta tó kù yìí òun ni kẹ́ ẹ dúró lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí náà lòtítọ́, òtítọ́ tó jìndò. Torí pé tẹ́ ẹ bá sọ, ẹ̀gbọ́n mi yé, wọn bá àmọ́ gbà, ara yóò lẹ̀ mọ́ yín pò tọ́lẹ̀ máa sọ. Àwa mùsùlùmí, majority àwọn mùsùlùmí tá a fẹ́ gbọ́, wọ́n ti yẹ ìmáàmù. Ẹni tó bá ń bẹ́nu yín tó bá fẹ́ kọjá pé wọ́n yọ ní ìmáàmù ibi títí ń ṣe ìmáàmù, tó bá jẹ́ mùdírù kó wọ́n yọ mùdírù, kọ́ lọ yọ tọ́lá. Òtítọ́ ni kẹ́ ẹ lọ sọ́mọ, òtítọ́ sì hàn, kò rújú kankan, ẹ̀ ń dára yẹ́ra mú yó òtítọ́. Ṣé ìmáàmù tó ti wà lórí mímbàrí tí ń ṣe dáadáa yìí, tí ń wí dáadáa yìí, tí gbogbo àwọn aráàlú ń sọpọ́ọ̀tì, tí kábíyèsí lọ, Síwájú mosque táwọn èèyàn yarí, ẹni kí mọ̀mọ́ jáde kẹwàá dúró yẹn tí ó jáde pẹ̀lú ẹni Ògbómọ̀ṣọ́, kẹwàá dúró àwọn èèyàn tí ń bẹ́lẹ̀ yẹn. Rọ́bìtọ̀ ìsáyẹ̀dà kẹ dáa lé lórí ọ̀rọ̀ yìí, kẹ pẹ̀tù sáwọn méjèèjì, kẹ fi style pẹ̀tù sí ẹ ní inú pé ẹ dákun, ẹ̀wọ́ ọ̀nà ìbálàáfíà ó ṣe wá o. Tọ́lá ẹ̀ lè sọ nǹkan kan báyìí, ẹjọ́ ń bẹ ń kóòtù, òdodo lásán lẹ lè sọ. Òdodo ẹ yà máa mú un lọ, àwọn èèyàn sọ pé òdodo ló sọ. Òdodo tó bá takò àmọ́tò ní mùsùlùmí, àgbáríjọ mùsùlùmí, àwọn onílàákàyè, àwọn tó gbọ́n, àwọn tó dúró dáadáa, tí wọ́n fi ń bẹ̀rẹ̀ ara wa, gbogbo àwọn tó ń sọ̀pọ̀tì ìmáàmù tí wọ́n fi gan lọ́pọ̀ jù mbẹ́, àwọn olóòótọ́. Wọ́n sọ pé ẹwọ́n rò bóyá ìmáàmù àwa alùsùnà nìkan ni gbogbo mùsùlùmí tó lóòótọ́ kò bù súfì o. Bí ṣe ń sòdodo ọ̀rọ̀ tó lè bá súfì mu, tó lè bá súfì, tó lè tí súfì ní ìdí, bẹ́ẹ̀ ni sọ ti tààlùsùnà náà ní ìdí. Gbogbo mùsùlùmí ń bá wí, ìmáàmù gbogbo mùsùlùmí, ìmáàmù gbogbo Ògbómọ̀ṣọ́ ni. Òdodo ni ẹ sọ o. Èmi ò sọ pé ẹ ṣàbòsí o. Ó sì dá tí ẹ má sọ pé ẹ má ṣàbòsí o, wá sí lásán ni. Mi ò suspect pé ṣàbòsí, ṣùgbọ́n àwa gbọ́, àwa receive àìmọye call tẹ́gùn ń bá wọn nípa yín. Tó jẹ́ kí n wá ní èyí pé wọ́n tẹ̀ fi call dàmíláàmù lónìí pọ̀, àwọn èèyàn ńláńláńláńlá àtàwọn ọ̀dọ́ Islam oríṣiríṣi ni. Ìmọ̀ràn mẹ́ta tí mo fẹ́ fún rọ́bìtọ̀nù. Ẹ̀yin ẹwà tẹ̀ ń wò wá láti ibikíbi, ẹ jẹ́ gbogbo owó súnmọ́ra wa dáadáa. Ẹni ọba yẹ kó sojúṣe, tí ọba sojúṣe, ẹjá wo sojúṣe, já súnmọ́ra, ẹjá máa pera wa, ẹjá máa súnmọ́ra wa, ẹjá máa jókòó tira wa, ẹjá jọ máa dámọ̀ràn. Ẹ má jà máa búra wa lára mùsùlùmí, ẹ má jà máa búra wa. Òótọ́ ni ká ẹ jẹ́ ká dúró sí. Bá a ṣe ń sọ òótọ́, ká máa lò òótọ́, ká sì máa dúró ti òótọ́, ká máa dìfẹ́ǹdì òótọ́. Tó bá yá, fúnra kèǹgbè ní ọ̀sọ̀ ibi tí wọ́n fòkun sí. Tó bá yẹ kó ẹni tó yẹ ọ́ já síwájú, tó bá yẹ kó ṣe aṣíwájú, ìlànà tó yẹ kó lò tí sì ìlànà òótọ́ wọn tó wọn sí ìkónimọ́ra, tí ó bá ti lò ó, Ọlọ́run ó gbá àwọn míì dìde lọ́nà àrà tiẹ̀, á sì unite lẹ́yìn wọn. Àkọ́kọ́ ni mo fẹ́ sọ fún yín nù, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń pè wá, tẹ́ ń tara fún Islam, ṣe rí ìtara yín yìí n tó ní ìdìmọ̀ sọ̀rọ̀ ẹ̀sùn náà, ẹ̀jẹ̀ á ríra wa báyìí, ẹ̀jẹ̀ àjọ jókòó pọ̀. Ẹni òkè sàn bàbá tí lè jọ pàdé, ẹ pè, bẹ́ẹ̀ bá pè mí wọ́n wà, èmi náà pè yín, ń pè yín December, ẹ̀jẹ̀ á ríra. Àwa kan ti ń lẹ̀ mọ́ra wa o, aláwọn èèyàn tí a ní Ògbómọ̀ṣọ́, kò sí ibi tá àti ní a nínú Agége, nínú àwọn ọmọ kéwù ṣèkà Ádámà lè lórí, nínú àwọn tí kódà nínú ẹ tí ń kéwù lọ́la gígé, kò síbi tí àti ráwọn ọ̀rẹ́ tá a jọ ń ṣe nílọrin. Bẹ́ẹ̀ náà là á sì gbà fún Ìlọrin. Ìlọrin ọ̀dàbí Ìwó, àmọ́ Ìwó náà kò sẹ́ni tọ́jọ́ náà nílẹ̀ Yorùbá yòókù. Ìlọrin ju Ìwó lọ nítorí ìmọ̀ra ti mẹ́mẹ́, ìmọ̀ra pọ́npẹ́lẹ́ ní bẹ́ẹ̀ o, ọba ní bẹ́ẹ̀ ń wò, àmọ́ owó ọba tí ń bẹ́ẹ̀ ń wò kò sí ẹni ọjọ́ òun náà nílẹ̀ káàró jẹrẹ. Wọ́n sì lọrin mọ́ ilẹ̀ Yorùbá ni, tó bá sì mọ́ ọ̀gá wa ni o, àgbọ́dọ̀ gbà fún nítorí ìmọ̀ra ọba àdì lẹ́yìn stand tàwa nù àtàrà wa jẹ́ o. Ṣùgbọ́n torí pé wọn ò sí mọ́ Ìwó lágbà báyìí, Ìwó lágbà bẹ́ẹ̀ pẹ̀gẹ̀pẹ̀gẹ̀ jù bẹ́ẹ̀ lọ yẹ́wò súnà ló sì nìwó. Àwọn Súfì Ìwó gan súnà náà làwọn náà àjọ ń sin gbogbo àjọ ń sin ẹnìkan ẹnìkan ẹ bá dìde ń wò tó ní Súfì kan wọ́n takò wá ẹgẹ́ ìsìn àwọn èèyàn yẹpẹrẹ ìdànù ni. Tẹ́ bá ti ráfà àkàtì ń takò wá, àwọn aláìrí jẹ, àwọn oníwọ̀nranwọ̀nran, àwọn tí ò ní láárí ńlù, àwọn tí ò níyì, àwọn tí ò rí ní ọba dé, kódà wọn ò rí Central Mosque dé. Tí wọ́n bá dé bẹ́ẹ̀ ni ìyẹpẹrẹ ní ẹni tí ọba lè wọlé ọba tó darí ìlú tí ò níyì ń bẹ, tí ò tó lè wọ Central Mosque àwọn mùsùlùmí, ẹni yìí lẹ́yìn tó bá dé bẹ́ẹ̀ ara ọmọ ni wọ́n ni. Lónìí Ìwó yìí ò ní majority ara Ìwó tó lúwo là ń ṣe. Kò rẹ̀ síbi kankan tí mùsùlùmí tọ́lọ́wọ́n ọba dáadáa nílẹ̀ Yorùbá ìwà àtolúwo ní í ṣe. Ẹ lè rí mùsùlùmí kan tọ́lọ́wọ́n gba Ìsìláàmù ẹ̀ kọ́ wá héètì ọba tí ń pèpè sí tawhid ìmọ́lọ́lọ́kan tí ń ṣe wáàsí, inú yóò máa dùn ní kódà kọ́ mọ́ màá rí. Bẹ́ẹ̀ ni tó bá rí mistake ẹ̀, ah, ó ní ah, ẹja mójúkó mi, èyí tí ń sọ tọ́ da yìí, ẹja mójútó tó ó yàtọ̀ ní tí ń sọ yìí lé pọ̀.
Ẹ̀yin yẹn wá ṣé ẹ rí ìtara ìsọ̀rọ̀, ìmọ̀ sọ̀rọ̀ káàkiri bẹ́ẹ̀ sí wá ń ìtara ń kọ̀ wá tó ntí tara ní ìdí ní ká súnmọ́ra. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ṣe wá sí ẹ̀fún yín lẹ́yìn yẹn wa ni wípé ọ̀sẹ́ nìkan kan tí ó yọ ìmáàmù Yunus Tọ́lá, ẹ fọkàn yín balẹ̀, yóò gbò, yóò tọ̀, orí oyè ìmáàmù ni ó sì kù sí, ẹ̀mí rẹ̀ ó gùn, yóò sì ṣàṣeyọrí. Àti kóòtù o, àtijọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábítà o, àti àwọn ọlọ́tẹ̀ o, bí ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní bá lọ yìí, yóò lu iye ọdún tó wọ Ọlọ́run ìta àtọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run pé ẹ̀mí gbogbo yóò tún lu Ògbómọ̀ṣọ́, yóò tún sí ẹnìkan kan ayọ̀. Ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ pé èyí ni ó lè jẹ́ àwọn èèyàn wa tó pé inú ń bí èyí wọn ni, tó bá yá yóò yé wọn. Gbà tẹ́ ẹ bá sì ní kó yé yín bọ̀ bá pẹ́pẹ́pẹ́pẹ́ bí òye yín, ẹ gbà fọlọ́. Gbogbo yín ẹ lọ fọkàn balẹ̀. Ẹ tẹ́ ẹ lọ́wọ́lọ́wọ́ tàwa yìí, ọba Ghandi ò lè yọ ìmáàmù bèrè tàṣẹ rọ́bìtọ̀. Ọba Ghandi gan tún lágbára ju rọ́bìtọ̀ lọ torí ìlú ẹ̀ ni. Ẹgbẹ́ ni rọ́bìtọ̀, ẹgbẹ́ tí everybody lè belong sí, tó bá wù wá, tó bá wù wá lè má belong sí. So tó bá fẹ́ pàṣẹ, àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ni wọ́n pàṣẹ fún, tó bá wù wọ́n sì ni àwọn ọmọ ẹgbẹ́ nǹkan tó bá wù àwọn ẹni tó bá pàṣẹ. Kò ní authority, rọ́bìtọ̀ ò ní authority kankan. Ẹgbẹ́ ni ẹni tó bá fi ọwọ́ sí inú ẹgbẹ́ rẹ̀, ẹgbẹ́ nìsín ó lè pàṣẹ lé lórí. Èyí là ń fi ń pèpè wípé bóun ni ó ṣe kọjá ẹgbẹ́ lásán tí ó di agbára. Ní tó sì fi lè di agbára ni pé kájọ trust ara wa, kájọ fẹ́ràn ara wa, kájọ jókòó pọ̀, kájọ cooperate, kájọ pọ́nra wa lé. Láì jẹ́ bẹ́ẹ̀, wọn kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tí nípa bẹ́ẹ̀, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbòòrò tẹ́ ń wò rè yé wọ́n, ẹgbẹ́ rọ́bìtọ̀ lọ ọbẹ̀ òun láti lọ ṣàtúnṣe ni. Wọ́n lè yọ ìmáàmù Tọ́lẹ́hà láì àtìláì ìtọ́tẹ̀lé. Gbogbo mùsùlùmí kíbi tá a bá wà, ẹgbáradì, nǹkan kan ò lè ṣe ìmáàmù. Ẹ unite pẹ̀lú ẹ, nǹkan kan ò lè ṣe mosque wọn. Ẹni tí ó lo mosque wọn ló débẹ̀ mu, ẹni tí ó ṣe ìmáàmù ọbẹ̀ náà lọ́wọ́ àmì. Kò sí ẹ̀ka tí ó ṣẹlẹ̀, kò sì sógun, kò sì já àjà. Ìwọ tó bá fẹ́ ṣépè ṣépè, orí ẹ̀ náà ni ó padà sí. Wọ́n fẹ́ sàtẹ́rà wọ́n lọ sà, wọ́n ti ń sà, wọ́n ti ń sà àti ọjọ́ tó pẹ́, àti ogun àti babaláwo àti gbogbo wọn. A ní Ọlọ́run tó yàtọ̀ sí gbogbo tẹ́ǹsì náà ni ọba ẹ̀yọ̀ kan ṣoṣo tí ń bẹ̀ ń sánmà, alágbára jùlọ, ọba tí ò pé méjì, ọba tí ò láfijọ́, Allahu ahad as-samad alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ìta agbára lẹ́nu. So Imam Tọ́lá, àwọn tó wá bá yín ni wá dùn bẹ̀ ṣẹṣẹ, ẹ fọkàn yín balẹ̀ ṣé ẹ̀ka tí ó ṣe yín. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́, ẹ máa wo bí ó ṣe ń lọ. Ẹ̀yin ọmọ ọkọ tẹ̀ ń bẹ ní Ògbómọ̀ṣọ́ tẹ̀ dúró gbẹngbẹngbẹngbẹ bí kẹ́ ṣe dúró gbẹngbẹ náà ní ẹ má gbà o. Ẹ̀yin ẹni mosque o, ẹ̀yin ni ẹni mosque. Ẹ tó bá fẹ́ ṣe nǹkan kan bí mosque yín, kórì yín kẹjọ fẹnu kò. Tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ náà nù. Wọ́n ní ààfin ló ní mọ́sálásí, mọ́sálásí ó jẹ́ bí ààfin. Tó ààfin ó ti láàyè tiẹ̀ níbi tó ti kíni bàbá wa. Ó ṣeé ṣe fún ààfin kó filẹ̀ mọ́sálásí lẹ̀, ìtàn lásán lè yùn. Ṣùgbọ́n nígbà tó ti fi lẹ̀, mọ́sálásí ti lo iye ọdún tó wà lábẹ́ òfin Nàìjíríà téèyàn fi lè kílèmù ẹ̀fẹ́ lómi mọ̀, téèyàn fi lè kílèmù lẹ̀ rẹ̀ fẹ́ ni ó fi lẹ̀ mọ̀. Tó bá gbé lọ sábẹ́ òfin, kì í sí ilẹ̀ ààfin mọ́. Àbí òye nìyà mọ́ orí táwọn kan gbé, wọ́n ń gbé ìwé ilẹ̀ ṣe rí ààfin ló ní ilẹ̀ mọ́sálásí lájà ààfin. Ẹ̀ mọ iye ọdún tó ń mùsùlùmí tó ń kírun bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn náà ní lábẹ́ òfin gangan fúnra rẹ̀ lọ́bí àwọn lọ́ọ̀yà léèrè. Ṣùgbọ́n sí ilẹ̀ kàtẹ́ lè ṣe. Ọba Ghandi kọ́ lọ yan ìyí, ẹni ọ̀yàn ti kú. Ohun tó tún kù ni pé kí ẹ̀mí ìmáàmù Tọ́lá dọ́kítọ̀ tẹ̀mí ẹ̀ ògbó kọ́ pẹ́ńbẹ́, kó ṣàṣeyọrí, kó gbó, kó wo ewu funfun. Tó bá lọ tán, irú ẹni tó dàbí tiẹ̀ àbí tó dáa jù lọ kó tún jẹ. Ẹ máa wọ́ọ̀tì ni ṣé nǹkan tẹ́ lè ṣe. Ẹ rí ìmáàmù ààfin kọ́ máa dúró sáàfin rẹ̀ ní àtakò wọ́n kọjá inú ààfin náà. Tó bá ti jáde síta mọ́kànlá rẹ̀ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, torí òfin ó gbé ọ. Bàbá tẹ́ ń pẹ́ gan yín tẹ́ ń ṣépè ní Ògbómọ̀ṣọ́.
Ẹ jẹ́ múra dáadáa. Èpè yẹn ọ̀dọ̀ yín ní padà sí o. Ọmọ yín kan tí ọ̀dà òsì, àfi kí ẹ stop èpè orí yín àtòrí ọmọ yín yóò ti máa ṣẹ. Ẹ má ṣe pé ẹ̀yin wa náà, ẹ má ṣe pé fẹ́ni kankan nu wọn náà. Àmọ́ ìyá wa ni wọ́n ń bínú lọ́ọ̀ni bíbí inú ṣe máa ṣe bí wọ́n bá ti ń bínú àbí ń pẹ́ gan orí rèé pé Ọlọ́run jórí gbogbo owó pé o. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.
Ah, fídíò tá a wò yìí, inú mi dùn wípé a farabalẹ̀, a wò ó látòkè délẹ̀, a dẹ̀ mọ ìtumọ̀ rẹ̀, a mọ rírì rẹ̀. Fídíò tẹ́ a ta wò tán yìí, ó ní òrìn gan o, ó ní weight, ó dẹ̀ nítumọ̀ tó pọ̀. Mo wá dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín pé ẹ bá mi wò ó àbí abára wa wò ó látòkè délẹ̀, ó dẹ̀ yé wa. Mo á fẹ́ ká ṣe àkíyèsí àwọn nǹkan kan. Kí ni ohun tí ẹ̀yin rí ní pàtàkì tó jẹ́ àwọn kókókókó tó wà nínú fídíò tá a wò yìí? Kí ni àwọn nǹkan pàtàkì tó nítumọ̀, tó ní kìmí, tó yé yín lórí fídíò yìí gangan? Then kí ni àníyàn ẹni tó ṣe fídíò yìí gangan? Kí lọkàn ẹni tó ṣe fídíò yìí gangan, ọkàn rẹ̀? Tẹ́pẹ́tẹ́ bá ní kéèyàn gbé fídíò yìí wò, kéèyàn wá fi wo ẹni tó ṣe é, kí ló wà lọ́kàn ẹni tó ṣe fídíò yìí? Síwájú sí i, ẹni tó ṣe fídíò yìí gangan, bàbá wa ẹni ọlá ẹni yìí, Mufti ìlú Ìwó. Ta ni bàbá yìí ń jà fún gangan? Kí ni bàbá yìí ń jà lé lórí lórí fídíò tó ṣe yìí? Ah, ẹ jẹ́ kí n tún àwọn ọ̀rọ̀ yìí sọ. Fídíò tá a wò tán yìí, fídíò tá a wò tán yìí gangan, kí ni àwọn pàmò òkun tó wà nínú rẹ̀? Kí ni àwọn important ọ̀rọ̀ tó ní kìmí, tó lágbára, tó nítumọ̀ tó wà nínú rẹ̀? Then fídíò yìí gangan tá a bá wá wò ó, kí ni ọkàn, kí ni ìdí ẹni tó ṣe fíìmù yìí gangan? Ẹni tó ṣe fíìmù yìí gangan, kí ni ìdí tó fi ṣe fíìmù yìí, tó fi gbé fídíò yìí jáde? Tá a bá tún wá sún síwájú, tá a tún wò síwájú, ǹjẹ́ ẹni tó ṣe fídíò yìí gangan, ṣé ó ń jà fún Lèmọ́mú àgbà Limam Yunus Taliat pé wọn ò ní rí i yọ lórí ipò Lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, wípé nísìnyí ó ń dàrẹ́tì ọ̀rọ̀ yíyọ Lèmọ́mú àgbà, àyọ Lèmọ́mú àgbà wípé lọ́wọ́ bàbá wa ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, ẹni táyọ̀ máa yẹ lọ títí láéláé, bàbá wa ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta. Bàbá yìí ń dàrẹ́tì wípé ọba gangan ló fẹ́ yọ lèmọ́mù. A sì ń bọ̀ wá o. Fídíò yìí, mo fẹ́ ká tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo fẹ́ ká gbọ́n fídíò yìí yẹ́bẹ́yẹ́bẹ́, mo fẹ́ ká da fídíò yìí gangan, ká pé ká sọ ọ́ di èlùbọ́, ká sọ ọ́ di èlùbọ́, èlùbọ́ láfún. Ẹ pé èlùbọ́ láfún ni máa nídọ̀tí jù. Èlùbọ́ láfún, ká wá sọ ọ́ di èlùbọ́ láfún, ká wá dà sínú àjọ, ká wá jọ̀ dáadáa, ká jọ̀ dáadáa, ká jọ̀ àwọn tó dánú rẹ̀ tó ṣe é rò lámàlà, kó bọ́ sínú abọ́ ńláńlá, tírè ńláńlá nísàlẹ̀. Àwọn tó wá jẹ́ kàńdá tó kù ń bẹ́ẹ̀ kó wá wà nínú àjọ báyìí, ká wá kó jáde kí gbogbo ọjọ́ kájọ fojú rí. Ẹni tó ṣe fídíò yìí gangan, ṣé Lèmọ́mú àgbà Yunus Taliat bí wọn ò ṣe ní rí yọ lórí oyè lèmọ́mù ló ṣe fídíò yìí fún ni, àbó ṣe fún ara rẹ̀ gangan, àbí fi ń jà fún ara rẹ̀ indirectly or directly? Fídíò yìí gba ọgbọ́n gan o. Fídíò yìí, fídíò tá a wò tán yìí, sẹ́ni bàbá tó ṣe fídíò yìí, bàbá yìí ní làákàyè, bàbá yìí ní làákàyè gidi, ó ní làákàyè tí èsì díẹ̀. Ntí làákàyè yẹn wá túmọ̀ sí pẹ̀lú ọgbọ́n ọmọdé tèmi, á wàá fọ yẹ́bẹ́yẹ́bẹ́. Bóyá ń tèmi wá rí ilẹ̀ yín rí, bóyá àwọn tèmi gbéyẹ̀wò ń bẹ̀ ilẹ̀ yín gbéyẹ̀wò, bóyá bẹ́yìn ṣe rọ́kàn ẹni tó ṣe fídíò yìí sí, bóyá bẹ́ẹ̀ lèmi rí, ó yọ yàtọ̀.
Ẹ ṣe mọ̀ pa àríra lójú báyìí? Tèmi ń sọ ilẹ̀ yìí ń gbọ́. Mo wá fẹ́ kájọ gbé yẹ̀wò. Ǹjẹ́ tí mo fẹ́ sọ jáde lórí fídíò yìí gangan, ìjọ bẹ́ èrò ọkàn tiyín mu? Ǹjẹ́ bẹ́ẹ̀ yín lórí? Mo wá fi Ọlọ́run ọba tó dá gbogbo wa, ọba táyé pè jẹ́rìí rọ, mo wá fi sẹ̀rí lórí fídíò yìí. Mi ní figbá kankan bọ̀kan nínú. Bí fídíò yìí gangan ti rí lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí, torí àwọn tó bá wo channel mi sẹ́yìn tí bá ti ń bá mi bọ̀ látẹ̀yìn wá mọ̀ wípé mi bàbá Mufti Ìwó àìsọ̀rẹ́ ni. Mo fi sọ pé ẹni tó bá wo fídíò tuntun tí mo bá ṣe, kó jẹ́ òun torí Ọlọ́run ọba, torí àná Muhammad, torí Jesus Christ, torí Ọ̀rúnmìlà, torí gbogbo wa làjọ ń wo fídíò papọ̀ ń sìn. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ gbogbogbò, gbogbo àgbáyé ní wo fídíò tá à ń ṣe. Ká wá lọ sẹ́yìn, ẹ wo àwọn videos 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 tí mo ti ṣe, ẹ wò wọ́n lọ sẹ́yìn, ẹ wá rí i pé fídíò tuntun tí mo ṣe tẹ́ ẹ wò ọ́, tẹ́ ẹ ń wò lọ́wọ́ tàbí tẹ́ ẹ wò tán, tẹ́ ẹ gbádùn, tẹ́ ẹ mọ̀ túmọ̀ rẹ̀ yìí, kò wá ní tìyẹ yín tó. Tẹ́ bá wá wo àwọn fídíò tí mo kọ̀ọ̀kan tí mo ṣe sẹ́yìn lọ, lẹ́wàá rí i pé ọ̀rọ̀ ọmọdé yìí ó nítumọ̀. Fídíò yìí bá ṣe ló yé wa tó, ó sì tún wá yé wa dáadáa nísìnyí. Bẹ́ẹ̀ ló wá máa rí lójú yín. Ẹ kú àbọ̀, mò ń padà bọ̀. Ẹ gbọ́ pẹrẹpẹrẹ ọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ káàbọ̀ padà sórí channel mi, Master BCM TV. Mo ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe subscribe sí channel yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wo videos mi tẹ́ subscribe náà, mo kí gbogbo wa tẹ́ mówó lápò, tẹ́ ń ra data láti wo àwọn videos tí mò ń ṣe. Ilé ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ogun ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́, iṣẹ́ oníkálukú kò ní dàrú. Ọ̀nà rere tí à ń gbà tá a fi ń rí owó, tá a fi ń sọmọlúàbí èèyàn, tá a fi ń ra data lójoojúmọ́, tá à ń wo gbogbo àwọn videos tí mò ń ṣe jáde, Ọlọ́run bò ní dínà náà. Tíntín tẹ̀ bá mú jáde ní ńláńlá ńláńlá, òun ńláńlá lọ́mọ fi rọ́pò fún yín. Ẹ ní dààmú kẹ́ tó jẹ, ẹ ní dààmú kẹ́ tó mu, ẹ ní dààmú kẹ́ tó rí ná, ẹ ní dààmú kẹ́ tó rí lò. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Gbogbo ohun tá à ń ṣe yìí, à ń ṣe láti fi jẹ́ wípé gbogbo ọmọ wọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ni. À ń ṣe láti fi jẹ́ wípé àwọn nǹkan tó ń dàrú, Ọlọ́run kó bá wa tún tò. Àwọn nǹkan tó ti tò, Ọlọ́run kó má dàrú. Àwọn nǹkan rere tí ò wá ti wọ̀lú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ kó máa wọ̀lú Ògbómọ̀ṣọ́ lásìkò bàbá wa Ọba Ghandi. Àwọn tó ti wá wọ̀lú Ògbómọ̀ṣọ́ tó ti dá, Ọlọ́run kó má fọwọ́ bàjẹ́ kàn. Ìjà ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́ o, wàhálà ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́. Ẹ̀ à ń dẹ́kun ẹ̀ náà ni Ọlọ́run ọba lè gbà fún wa. Àníyàn wa, Ọlọ́run á gbà, torí wípé ọ̀nà tèmi mọ̀, ọ̀nà tí mo lè rìn láti fi ran ìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ ni mò ń rìn yìí. Mi wá ní figbá kankan bọ̀kan nínú ẹ̀rí pé mo sọ fún yín. Orí òtítọ́, orí òdodo ni channel tèmi dúró lé lórí. No matter who you be, no matter who you are, gbogbo ibi kí tó wá lè kó wa, tọ́rọ̀ bá kàn ẹ́, bó bá ti ṣe rí lèmi máa sọ. Bẹ́ẹ̀ ni, tó bá ti ṣe rí ni lèmi á sọ o. Ẹni tọ́lọ́run bá lọ́run bá fífọ̀ tó kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. And at the same time, ẹni tọ́rọ̀ mi ò bá fífọ̀ lónìí, bí ó bá ti síjà tí ò sí kan, yóò tún fífọ̀ ra lọ́la. Torí pé kí ni? Àjàkú ni ọ̀dà. Ẹ jẹ́ ká jà, ká jà. Tá a bá jà, òtítọ́ ọ̀rọ̀ jáde. Tó òtítọ́ ọ̀rọ̀ bá ti wá jáde, á tún dọ̀rẹ́. Èyí tó le jù báyìí lọ ti ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Èyí tó le jù báyìí lọ ti ṣẹlẹ̀ ní ti gbé Ògbómọ̀ṣọ́ rí. Tẹ́ rò pé kíní yìí kò lè lójútùú mọ́ láéláé o, kò lè ṣe wá, kò lè ṣẹ̀yìn. At the end of the day, wọ́ọ́rọ́wọ́ ló máa parí. Wọ́ọ́rọ́wọ́ ló máa parí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá bá wa sọ gbogbo ìlú dẹ̀rọ̀ pátápátá, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ogun ò ní jà wá. Àwọn tó ń pètò pèrò láti gbé ogun wọlé Yorùbá, láti gba Ògbómọ̀ṣọ́ wọlé, Ọlọ́run ní fún wọn ṣe. Bẹ́ẹ̀ ni àdúrà gbogbo wa tó yẹ ká máa ká dẹ̀ máa sàmí ẹ̀ ní àmì àṣẹ. Mo wá fi àsìkò yìí, mo fi kí bàbá wa, ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba HIM, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kásẹ̀ ọpẹ́ lẹ́nu, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káwọn ẹ̀sìn ọba kí wọ́n jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Mo tọrọ ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín bàbá. Mo tọrọ ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, àlàáfíà tí ò ní géèjì, tí ò ní ẹ̀díwọ̀n, tí ò ní pé ẹ dèdè tó lù lọ́sẹ̀ yìí rè, àlàáfíà yanturu. Mo tọrọ rẹ̀ fún bàbá wa Ọba Afọlábí. Bó ti wá wù kẹ́mi yín kọ́lá, kẹ́mi ọlá yín kó gùn tó, àtọrọ ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn rẹpẹtẹ, 1 million, 1 billion years, kọ́pọ̀lọpọ̀ àlàáfíà wá wà fún yín, kẹ́mi àlàáfíà yín kó wá gùn ju ẹ̀mí ọjọ́ tẹ́ lò láyé lọ. Àmì àṣẹ. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ lápapọ̀, torí mi náà ti dọmọ Ògbómọ̀ṣọ́ báyìí. Mo bá wa dúpẹ́, mo bá wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìdí ọpẹ́ mi dẹ̀ rí pé mo máa ń dúpẹ́ gbogbo ìgbà fọlọ́run ni wípé Ọlọ́run fún wa ní ọba gidi, Ọlọ́run fún wa lọ́ba gidi, Ọlọ́run fún wa ní ọba àtọba tẹ́lẹ̀ kó tó jọba, ọba tó ní àánú àwa ènìyàn lójú, tó ní àánú àwọn tó ń darí lójú, ọba tí kì í ṣe ọba alánìkàndájẹ, ọba tí wọ́n máa gbé millions millions bá láàfin, tí wọ́n máa gbà á, tí wọ́n máa fi sínú séèfù tiẹ̀. Ìyà ń jẹ̀lú kọ́ jẹ̀lú, kò sí tó fẹ́ kàn. Kódà bí mo wo bàbá wa yìí dé, bí èèyàn bá ní bọ́ọ̀hù nínú ọgbà rẹ̀, mọ́kàn wó ní o, pẹ̀lú ìwà bàbá wa yìí, pẹ̀lú ìwà dáadáa tí wọ́n ń wù yìí, tí olówó kan bá wà ń sìn yìí tí tó kọ́lé ńláńlá rẹpẹtẹ, tí gbogbo mọ̀lẹ́bí tó ní l'Ógbómọ̀ṣọ́ pátápátá wá ń gbénu ilé yẹn, tí ò wá gbẹ́ bọ́ọ̀hù sínú rẹ̀, mo kàn fi ṣàkàwé ni o, mo fi ṣàkàwé ni o. Kéde ẹni báyìí wá lọ bá bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta yìí pé òun fẹ́ gbẹ́ bọ́ọ̀hù sí gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá, gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá. Àwọn yìí sì calculate ẹ̀. Bàbá, ẹ má jẹ́ ká tàn yín, a ti gbé àwọn surveyor jáde, àwọn architect wọ́n ti ṣiṣẹ́ lórí rẹ̀, àwọn engineer wọ́n ti ṣiṣẹ́ lórí rẹ̀, wọ́n ti calculate gbogbo ibi tí borehole ó dúró sí, tí ó fi rọrùn fún ilé kọ̀ọ̀kan, tí ó fi rọrùn fún gbogbo aráàlú, tí ò ní sínú pé àdúgbò kan mọ̀ dààmú àdúgbò kejì. Àwọn ti wá ṣírò nọ́mbà iye tó jẹ́, iye tí ó ná, àwọn ti kọ owó ní. Tí bàbá wọ́n kọ́kọ́ bí ni pé wọ́n kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ṣe gan, ọmọ ìlú rere ní ọ́, ọlá rẹ̀ ọmọ ìlú kí wọ́n ṣàdúrà fún rẹpẹtẹ. Wọ́n wà bí pé ṣé borehole ń bẹ nù ọgbà tí wọ́n ń gbé. Wàláhì, èmi pẹ̀lú bàbá àríra rí lójú o. Ìwà wọn lèmi fi ń jọ́ọ̀jì, mo fi ń sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ìwà wọn mo fi rò ó lọ bẹ́ẹ̀ pé bí ó ṣe fẹ́ rí nù. Bàbá wà bí pé ṣé borehole ń bẹ nù ilé tí ò ń gbé? Bàbá olówó wa wò àbí iye olówó wa wò pé àbá àǹtí olówó àbọ̀dọ̀ olówó wa wò wípé àbọ̀dọ̀ olówó yóò wá wò lọ wípé daddy, bàbá wa kábíyèsí, mi tí gbẹ́ kankan. Ṣé kànga wà ń bẹ̀ tí ń sun omi gidi tó jìn dáadáa, tó sì ṣe ń ṣe kankéré ìṣe ẹ̀fà lásìn wà? Daddy, mi tí ì ṣe o. Èyí tá a fẹ́ ṣe yìí náà ni pé kọ́kan gbogbo kó fi kọ́dọ̀ tiwa náà. Àbọ̀ wà ní pé kọ́kọ́ lọ gbẹ́ sínú ilé rẹ náà. Ilé là á wò ká tó sọmọ lórúkọ. Kọ́kọ́ lọ gbẹ́ sínú ọgbà rẹ òun gangan. Jẹ́ àwọn mọ̀lẹ́bí rẹ, àwọn ará, àwọn ìyíká, àwọn ọ̀rẹ́ tí wọ́n ti ń wọnú ilé ń wá, gbogbo èèyàn tí ń wọnú ilé rẹ wá, jẹ́ kọ́kọ́ jàǹfààní borehole lọ́dọ̀ rẹ náà. Gbogbo ń sọ wọn ọ̀yà lọ sí kíákíá, àwọn gbé wá, bàbá gbà kalẹ̀, ọ̀yà lọ sí. Tọ́ba wá sí yóò ń tọ́ parí rẹ̀. Kọ́dà ìgbà tí bàbá ti sí níyè yẹn, bó ṣe family house mẹ́rin ọba nínú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, yóò gbé ráǹdì, àwọn èèyàn ọkọ̀ jàǹfààní rẹ̀. Bàbá jàǹfààní ẹ̀ tán pé ẹ́ ó ṣe dáa, Ọlọ́run jẹ́ ọ dáa fún ọ, ọmọ Ògbómọ̀ṣọ́ gidi ni ọ́. Àwọn mọ̀ pé o rò ó, ṣùgbọ́n kàn rí ọ̀lọ́bẹ̀ àbí pílánì ò tí ì kan ni. Ó rí i pé ńgbà tó tún lé ṣe ń sìn yìí lọ́sẹ̀sẹ̀ wá kan àwọn ará yòókù, àwọn ẹbí rẹ lọ́kọ̀ọ́ tọ́jú, ó tọ́jú àwọn ẹbí rẹ. Ǹgbọ́n bá ti tọ́jú àwọn ẹbí rẹ, àdúrà wọn yóò tún àwọn gbà fádà títa bí bàbá wo ti fẹ́ ṣe nù. So àwọn afásitì yìí sọ fún wa wípé agenda tí bàbá gbé kalẹ̀, 25 years agenda tí bàbá ti bẹ̀rẹ̀ yìí, gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ lápapọ̀, ẹjọ́ ń torọ náà ọba, ẹ jẹ́ ká kún bàbá, ẹ jẹ́ ká kún bàbá. Gbogbo wa la ní bàbá kan gbé kalẹ̀ ń gbé wípé Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ tẹ̀síwájú ni. Àníyàn bàbá Ọlọ́run ti rí ibi èmi wá wò ó dé gan, Ọlọ́run ló gbé tò kalẹ̀. Ẹ jẹ́ ká tò sí ẹ̀yìn bàbá kí Ògbómọ̀ṣọ́ kó yí padà, kí Ògbómọ̀ṣọ́ kó tún di ìlú ńláńlá, kó di ìlú olókìkí, kó di ìlú tó jẹ́ pé yóò dùn wò láwùjọ, tí ó dùn wò ní gbogbo àgbáyé, tó jẹ́ wípé àwa tá a bá jọmọ Ògbómọ̀ṣọ́ gan àti máa tọ́ka pé ìlú mi nìyí, kò ní tì wá lójú. Á kọ́ rẹ̀ wálé, á kọ́ àwọn àtàjọ ń ṣiṣẹ́ papọ̀, á jọ wálé inú wa. Mo jẹ́rìí Ògbómọ̀ṣọ́. Ọba dìgbà December báyìí, gbọ́dún lé ọdún kékeré, Ògbómọ̀ṣọ́ kọjá bẹ́ẹ̀. Oríṣiríṣi ẹ̀ ní wọ́n wọ̀ ní Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ náà ni ó wà máa rí lọ. Ìlú Ògbómọ̀ṣọ́ ó kún. Gbogbo àwọn nǹkan tó ti dá ń bẹ́ẹ̀ kò ní bàjẹ́. Àwọn nǹkan tó kù díẹ̀ káàtó, Ọlọ́run á tún ṣe. Àwọn nǹkan rere tẹ̀ wá tì ní lásìkò bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, gbogbo ẹ̀ ní ó wà ń rọrùn. Ẹyọ kọ̀ọ̀kan ní ó máa wọ̀lú wá, yóò máa wọ̀lú wá. Mo bá wa sàmí àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Mo wá kí gbogbo ẹ̀yin olóyè pátápátá, mo kí gbogbo aráàlú, mo kí gbogbo mùsùlùmí, mo kí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe. Ògbómọ̀ṣọ́ ò ní di battlefield o. Ògbómọ̀ṣọ́ ò ní di war front. Ògbómọ̀ṣọ́ ò ní di ilé ogun.
Bẹ́ẹ̀ ni Ògbómọ̀ṣọ́ ò ní di eérú, ìjà jàngílà kò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́, ọ̀tẹ̀ ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́. Gbogbo ọ̀nà kọ́nà tí àwọn ọ̀tá ń gbà láti rìn pé kí l'Ògbómọ̀ṣọ́ dàrú, Ọlọ́run ní gbà fún wọn. Pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá, àní rógun o, àní rí wàhálà, àmì àṣẹ. Mo ń padà bọ̀ wá. Lórí fídíò tá a wá wò yẹn, lórí fídíò tá a wò dáadáa yẹn, ẹ rí i pé mo ti béèrè àwọn ìbéèrè kan sẹ́yìn. Ibi tá a ti kọ́kọ́ mú ọ̀rọ̀ sọ, tá a ti pilẹ̀ ọ̀rọ̀ wa gangan, tèmi ó ti pilẹ̀ rẹ̀, tó dàbí ẹni wípé tápà bá ń ríra lójú ni ìbá ní ká dábàá gbogbo ká ti bẹ̀rẹ̀ bọ̀. Ìgbà tá a ríra lójú, tó jẹ́ wípé èmi náà mo jókòó ti kámẹ́rà tí mò ń ṣe fídíò yìí, ẹ wá jẹ́ kémi ó bẹ̀rẹ̀ bó ṣe yé mi. Ẹ wá bá mi wò ó pẹ̀lú ọgbọ́n ọmọdé tèmi, bóyá ń tèmi rí ilẹ̀ yín rí, bóyá àkíyèsí tèmi ṣe lórí fídíò yìí ilẹ̀ yín ṣe, bóyá àníyàn ẹni tó ṣe fídíò yìí gangan tèmi wò tọ́lọ́run fún mi rí, bóyá náà lẹ́yìn wò náà lẹ́yìn rí, bóyá yàtọ̀. Ẹ má wàá jẹ́ àfi kìtà sí o, ẹ má jẹ́ ká fi kìtà sí o, ẹ má jẹ́ ká fi ọ̀tẹ̀, má jẹ́ ká fi wọ̀ fídíò yìí gangan ni. Ẹ rí i pé mo sọ sẹ́yìn pé èmi pẹ̀lú bàbá Mufti àìsọ̀ rẹ̀ láwọn ọ̀nà kan. Tẹ̀tọ́ àwọn fídíò mi sẹ́yìn, ẹ ti rí àwọn fídíò tí mo ṣe fún wọn. Ó ṣe káàngó ti rí rí ìjẹ̀kùn ẹ̀ rí fídíò mi rí. Ẹ channel wo tèmi tó mọ̀ wọ́n ìròpin rí rí bọ́ tèmi pẹ̀lú wọn àìsọ̀ rẹ̀. Èmi tèmi dẹ̀ ń jà fún ni wípé kí bàbá wa Mufti ó take care easy, wọ́n take care easy. Gbogbo tí wọ́n bá ṣàlàyé nípa ẹ̀sìn Islam, gbogbo tí wọ́n bá bá wa mùsùlùmí sọ, gbogbo tí wọ́n bá bá wọn oníṣẹ̀ṣe sọ, gbogbo tí wọ́n bá bá wọn Kìrìsìtẹ́nì sọ, kí wọ́n ṣe jẹ́jẹ́, kàn jẹ́ kẹ́sìn Islam yìí kó wú àwọn èèyàn, ká má fi ẹ̀sìn yìí dẹ́rù ba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àwa tá a wà nínú ẹ̀gẹ́ ẹ̀rù ń bà wá. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo action bàbá Mufti bẹ́ẹ̀ sì máa ń sọ̀rọ̀, èèyàn ní fẹ́ ṣẹ̀sìn Islam, èèyàn ní fẹ́ ṣẹ̀sìn Islam. Kódà mi ì tí ì wo wáàsí wọn rí bọ̀, bí wọ́n sì máa ń sọ̀rọ̀ yìí náà, kò jọmọ́ wáàsí, kò jọmọ́ pé wọ́n ń sọ ọ̀rọ̀ ni. N rò pé Kìrìsìtẹ́nì kan ó lè dúró, mi rò pé oníṣẹ̀ṣe kankan ó lè dúró kó gbọ́ wáàsí bàbá Mufti látòkè délẹ̀ kó sì assimilate ẹ̀. Ṣé mọ̀ pé téèyàn bá kò mí nísìnyí, mo ṣe jẹ́ Muslim, mo máa ń gbọ́ wáàsí àwọn pastors gan, wàásù wọn mo máa ń gbọ́ gan, mo máa ń gbọ́ tàwọn oníṣẹ̀ṣe gan fi wà lẹ́kọ̀ọ́, mo máa ń gbọ́ dáadáa. Then mo máa ń gbọ́ tàwọn mùsùlùmí náà dáadáa. Kò mí ní pé bóyá pé èèyàn jẹ́ ẹlẹ́sìn kan kó má gbọ́ ìwàásù àwọn ẹlẹ́sìn kejì. Ẹ̀kọ́ náà ni tíyẹn bá tún ń gbọ́, because tí wọ́n bá ń ṣe ìwàásù tiwọn, èèyàn máa gbọ́, yóò máa jẹ́ kéèyàn mọ bẹ́sìn wọn ṣe rí. Díàfọ̀ ọjọ́ tíyẹn bá ń sọ̀rọ̀ ọ̀yàn ń ṣe wáàsí lọ́nà ti mùsùlùmí, ọ̀nà Islam, tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ nípa wọn àbí tẹ́ ẹ sọ̀rọ̀ kàn wọ́n, ẹ ní òye, ẹ nímọ̀ nípa wọn láti gbọ́rọ̀ kalẹ̀ tí ò ní jẹ́ pé káwọn èèyàn kan máa sọ̀sọ̀ kú sọ àbí tí ò ṣẹlẹ̀ nínú ẹ̀sìn wọn tí èèyàn kan máa sọ. Kódà àfáà mi ní pásítọ̀ lọ́rẹ̀ yáà tí ó pè mọ́ gbọ́ wá sí yín lánàá o, ẹ̀ wàásù yín mo gbọ́ o, ntẹ́ sọ bọ́bọ́ ò tí bẹ́ẹ̀ ló ṣe rí ẹ̀yẹ̀kọ́ ẹ tó ń sọ fún mi, wọ́n jọ sọ láàrin ara wọn, kò pé káwọn méjèèjì ò change. Wọ́n mọ rírì ẹ̀sìn tí wọ́n gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ padà wá wò wípé ọ̀nà tá à ń gbà ṣe ló yàtọ̀. Kò síwèé tó kọ́ wa pé ká hùwà ìkà, ká hùwà búburú. Ẹwà rí ẹ̀sìn ìwà bàbá Mufti gangan tá a bá fura sí i, ẹ rí wípé bàbá wa Mufti ìlú Ìwó, wọn ò mọ ọ̀rọ̀ gbé kalẹ̀ láti pe àwọn èèyàn sínú ẹ̀sìn Islam. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí, títóbi ọlọ́ba mo fi ṣèbúra, bàbá kú sáàrin yẹn. Ọ̀rọ̀ kéwú kọ́ ni mò ń sọ o, ọ̀rọ̀ ìmọ̀ lórí ẹ̀sìn Islam kọ́ ni mò ń sọ o, but ọ̀nà láti gbé ọ̀rọ̀ kalẹ̀, ọ̀nà láti gbé wáàsí kalẹ̀ tó jẹ́ wípé gbogbo ẹlẹ́sìn pátápátá tíyẹn bá ń scroll bọ̀, máa ń scroll bọ̀, tẹ́ bá kan péèjì wọn, tí péèjì yẹn wá open lójijì, tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀, èèyàn wà ní sùúrù láti gbọ́ ọ̀rọ̀ yẹn, wáàsí wọn, èèyàn ní sùúrù láti gbọ́ látòkè délẹ̀. Ó jẹ́ Kìrìsìtẹ́nì ni, ó jẹ́ oníṣẹ̀ṣe ni, ó jẹ́ mùsùlùmí ni. Bàbá wa ò mọ ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbé kalẹ̀. Mi wàá mọ̀ bóyá wọ́n mọ̀ mọ̀ ṣe ni, bóyá bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá wọn ni, ọ̀ bóyá ẹ̀kọ́ táwọn kọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ọ̀ bí wọ́n ṣe ń gbé wáàsí kalẹ̀. Kí ni dẹ̀ ṣe pàtàkì nínú ayé, ó ṣe pàtàkì nínú ẹ̀sìn. Ẹ má jẹ́ ká tanra wa. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tí ń jà fẹ́sìn Islam, Tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam, tí ó múra kankan gẹ́gẹ́ bí ẹni wípé ẹ̀sìn bàbá rẹ̀ gangan nulẹ̀ ẹ̀ ni tí ó fẹ́ kó bàjẹ́. Ẹ má jẹ́ ká sọ interest ẹ o, bóyá wọ́n ń jà fúnra wọn ni, bóyá wọ́n ń jà fún mùsùlùmí ni, bóyá wọ́n ń jà fẹ́ni, ẹ má jẹ́ ká rò lọ́bẹ̀ yẹn. Bọ̀ tí wọ́n dúró nídùú wípé ẹ̀sìn Islam yóò ní bàjẹ́, ẹ rí i pé bàbá yìí fẹ́ jẹ́ kan méjì débi pé ẹnu sọ bàbá yìí gan, ẹnu sọ wọn yìí pé kí ló dé? Àá, ṣé wọ́n nìkan ló lẹ̀sìn yìí ni? Sẹ́sìn ilé bàbá rẹ ni? Ẹ̀ẹ́n, sẹ́sìn ìdílé yín ni? Ọ̀pọ̀lọpọ̀ ti sọ lábẹ́ comment, torí mo máa ń wo fídíò wọn gbà kan, mo máa ń wò dáadáa. Tá bá wá wò náà, ìmúra tẹ́ ẹ múra yìí lórí ẹ̀sìn Islam, ìpè kẹ́sìn Islam kó gòkè, àwọn wo lẹ nídìí gan láti ṣiṣẹ́ yìí láti kẹ́sìn Islam kó gòkè? Àkọ́kọ́ ni pé àwa tá a jẹ́ mùsùlùmí tá a jọ wà papọ̀, wáàsí yín gbọ́dọ̀ fà wá mọ́ra, ìsọ̀rọ̀ sí yín gbọ́dọ̀ fà wá mọ́ra, ó gbọ́dọ̀ sí làákàyè wa, ó gbọ́dọ̀ sí wa níyè, pàápàá jùlọ àwa tá a kéwú. Ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé wáàsí yín yóò máa yáyàn lára láti gbọ́, ìyẹn máa wá péjì yín káàkiri láti fẹ́ gbọ́rọ̀, láti fẹ́ gbọ́ wáàsí lẹ́nu yín. Kò sí ọ̀rọ̀ tẹ́ bàbá yìí fẹ́ sọ jáde, bí tí òkọ́rọ̀ yẹn ó kéré tó, bí tí òkò tóbi tó, bàbá ọmọ sọ̀rọ̀ bí ogun bí ogun. Then idea kan tún wà fún bàbá ẹnìkan ìjáwádé. Mo fẹ́ kẹ́ ẹ kíyè sáàrin yẹn o, mo fẹ́ kẹ́ ẹ kíyè sáàrin yẹn. Téèyàn bá lágbára lónìí yìí, tọ́lọ́ bá gbàgbára fún lónìí yìí, ilẹ̀ tí ó mọ́ ọ̀la, wàláhì tàláhì, kò sú ọ̀bá gbára wọn bá wọn dàrọ̀ la. Ọ̀nà kan àbí kejì tágbára wà fún yẹn lónìí tẹ́ pé téèyàn bá sọ lábẹ́ gé, téèyàn bá gbẹ́sẹ̀ lé, kò sẹ́ni tó lè sí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ téèyàn bá sọ, kò sẹ́ni tó lè yírí ẹ wò. Téèyàn bá jàn ló ń tẹ̀, kò sẹ́ni tó lè sí òtẹ̀ ẹkún bẹ́ẹ̀ pé kò nítumọ̀. Béèyàn sì wá lágbára lónìí yẹn, téèyàn lágbára lónìí, téèyàn ní lánàá, bẹ́ẹ̀ náà lè máa ń ṣe wáàsí fún wa. Síbẹ̀yìn àfáà náà lè máa ń ṣe wáàsí pé kò ṣúọ̀ pẹ́ni tó lágbára gangan lè dọ̀la, débi wípé agbára ń lè bá òun gangan tó bá wà láyé, tó wà láyé, agbára ń lè bá a dọ̀la. Ara wọn tó lówó lánàá tí ò lówó mọ́ lónìí, ara wọn tó lọ́lá lánàá tí ò lọ́lá mọ́ lónìí yìí, ara wọn tó wà nípò ńláńlá rí ẹ̀pẹ́ pò pọ̀ gan. Ẹ má jẹ́ ká máa sí ọ̀lẹ́kọ̀ọ́, ká má fa fídíò gùn. Ara wọn tó wà nípò kan lánàá tí ò sí ń bẹ̀ mọ́ lónìí yìí. Ẹ wo tó ṣẹlẹ̀ láfíríkà lẹ́yìn oṣù mélòó sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ president oró kan, sọ́jà gba ìjọba country kan fíàm, kò pẹ́ sígbà àwọn tó gbà, àwọn míì tún gbà ní country míì fíàm, kò pẹ́ sígbà àwọn míì tún gbà ní country míì fíàm, kò pẹ́ sígbà àwọn míì tún gbà ní country míì fíàm, kò pẹ́ sígbà àwọn míì tún gbà ní country yẹn fíàm ní country míì. Ẹ wo àárín yẹn, ká wípé president là ń sọ yẹn o, ẹni tó ń darí odidi country, odidi orílẹ̀-èdè, tó sùn lánàá tí wọ́n ṣe meeting lánàá, tọkàn rẹ̀ balẹ̀ pé another agenda program tá tún bẹ̀rẹ̀ lọ́la tó ti wà lọ́kàn rẹ̀, tí plan ẹ̀ ti wà ńlẹ̀, ilẹ̀ mọ́kùtù àbáyé ọkàn rí pé handcuff lọ́ bá lọ́wọ́ ara rẹ̀, ó dẹ̀wọ̀n ju àṣẹ́kù lọ́wọ́ ẹ̀ lójijì láìro kan. So mo fẹ́ kí bàbá wa kan ṣàkíyèsí àwọn àárín yẹn, kan ṣàkíyèsí àárín yẹn. Wọ́n máa ń sọ̀rọ̀ àsìn bí ẹni wípé kò sí ẹnì kankan tó lè takò àwọn. Wọ́n máa ń sọ̀rọ̀ àsìn bí ẹni wípé ní táwọn bá sọ látòkè délẹ̀, abẹ́ gbọ́dọ̀ gé, kò gbọ́dọ̀ sẹ́ni tó lè já yẹn, kò sẹ́ni tó lè dá ọ̀rọ̀ àwọn nù lábẹ́ ẹ̀sìn Islam o, kò sẹ́ni tó tó àwọn. Ibi àwọn bá fẹ́ lọ ń làwọn lọ, lẹ́tẹ̀lé mi lẹ́yìn, no matter who you are in Islam. Ìwà bàbá yìí mo ń sọ fún yín yẹn. Ṣùgbọ́n fídíò tí a wò tán yìí, ó wá tú àṣírí bàbá yìí fún mi bí wọ́n ṣe jẹ́ gan-an, torí mo máa ń takò wọ́n bọ̀ látẹ̀yìn ni, mo máa ń takò bàbá yìí látẹ̀yìn. Tá a bá sọ̀rọ̀ nípa kéèyàn fẹ́rẹ̀ Islam, ah, mo like bàbá yìí. Ó gbé ẹ̀sìn Islam yẹn lójú, torí mi máa ń fẹ́ gbogbo tí yẹn bá ṣe kọ́ hàn lára èèyàn, kéèyàn má ṣe sì í sọ̀hún. Ṣùgbọ́n ìgbé ọ̀rọ̀ wọn kalẹ̀, ọ̀rọ̀ wọn ní mínì. Then ká tó tẹ̀síwájú pẹ̀lú fídíò yẹn, ká tó mọ̀ bá a lọ jìnnàjìnnà, ta ni bàbá yìí ń jà fún gangan? Ṣé lè mọ́mọ́ àgbà Yunus Taliat? Torí ẹ̀ gangan náà fi ṣe fídíò yìí jáde.
Torí ẹ gbọ́ tí wọ́n sọ pé kò sẹ́ni tó lè yọ Lèmọ́mù Yunus Taliat, pé bẹ́ẹ̀ òní ò lóye ni. Ẹ má jẹ́ kí I'm very sorry, pé ọba ò lè yọ Lèmọ́mù Yunus Taliat, ìyẹn Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ẹni ọlá, ẹni yẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá wa Ọba Fọlábí Ọlá Oyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí gbàtọ̀ pẹ́lẹ́sẹ̀ bàbá, pé bàbá ò lè yọ ọ́. Ìgbà wọn sọ̀rọ̀ tí bàbá tán pé ọba Ògbómọ̀ṣọ́ ò lè yọ ọ́ kúrò níbẹ̀, wọ́n tún sọ̀rọ̀ lórí àwọn rọ́bítọ̀ pé wọn ò lè yọ ọ́. Wọ́n tún sọ̀rọ̀ lórí ti court pé gbogbo ẹ̀ òní ò lo oyè yìí gbó. Ó ti gorí mọ́mbà, ó ti gorí mọ́mbà rí, kò sí ẹnì kankan tó lè yọ kó ń bẹ̀. Mọ́sálásí ni òní ó lò ó, yóò lò tí irun funfun fi wù lórí rẹ̀, yóò wá darúgbó, yóò dògbó, yóò lọ bí àgbẹ̀ tátátá gbàre. Lèmọ́mù mi tó tún wá dàbí tiẹ̀ tàbí tó tún dáa jù lọ ní ó padà tún gorí àléfà ń bẹ̀. Tẹ́ bá wá wo fídíò yìí dáadáa, bóyá ń tèmi ń rí, bóyá ń lẹ́yìn rí, ṣé lèmọ́mù àgbà Yunus Taliat níwájú Ọlọ́run ọba àtẹnìyàn ni bàbá yìí ń jà fún ni àbí ń jà fúnra ẹ̀? A jẹ́ kí n tó tọrọ ìbéèrè dáadáa o, kẹ́kọ̀ọ́ tí mò ń sọ kó lè yé wa dáadáa o. Ẹ rí i pé bàbá yìí, torí lèmọ́mù àgbà Yunus Taliat ni ló fi ṣe fídíò yìí. Bí mi ṣe wò ó, torí ẹ̀ gangan ló fi ṣe fídíò yìí láti kó ìpayà já everybody pé ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń rò pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá wa Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, kádé ọpẹ́ nígbà tó pẹ́ lẹ́sẹ̀, ó ò lè rí yọ, ó ò lè rí yọ. Rọ́bítọ̀ gan ò lè rí yọ, ẹgbẹ́ rọ́bítọ̀ pé wọn ò lè rí yọ. Ibi tó tún sọ dé ni wípé rọ́bítọ̀ kò tún wá lágbára, ẹgbẹ́ rọ́bítọ̀ gan kò tún lágbára tó bàbá wa Ṣọ̀ún. So ntọ́fà tí bàbá wa Ṣọ̀ún ò fi lè rí yọ, ẹgbẹ́ rọ́bítọ̀ ò lè rí yọ, wọn ò lè rí yọ o. Ó tún wá sọ débi ti kóòtù bọ̀, ti kóòtù yẹn kò lé emphasis lórí ẹ̀ tó bẹ́ẹ̀, ipe tó fi mọ́ kóòtù gan, òun ni ó lu mọ́sálásí ń gbó, òun ni ó lu mọ́sálásí yóò gbé ewu ń bẹ̀, yóò wòrò funfun ń bẹ̀, yóò wù gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni tí ó lu mọ́sálásí ló ti dé ni. Ẹ rí tí ọba lọ bẹ̀, tí wọ́n lé ọba ni, tí wọ́n gbá tọba ń bẹ̀. Ẹ jẹ́ kí lè mọ́mù Yunus Taliat kó jáde síta, ká ẹ wo iye ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí ó tú jáde tí ó tẹ̀lé. Tàbá wá wò ó dáadáa, tàbá wò ó dáadáa, bí bàbá yìí ṣe múra kankan kankan yìí, bí Mufti Ìwó ṣe múra tó fi ọ̀rọ̀ tí Yunusa ṣe fídíò yìí, ṣe fídíò ẹ̀, ṣé lè mọ́mù Yunus Taliat gangan ní ń jà fún ni àbára rẹ̀? Ká tó mọ bọ́rọ̀ lọ, ọlọ́gbọ́n ló lè yé o, ọlọ́gbọ́n ló lè yé o, ọ̀mọ̀ràn ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Mo lọ́lọ́gbọ́n ló lè yé o, onímọ̀ ló lè mọ̀, àní olóyè lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Fídíò tó wà nílẹ̀ bàbá brain ni, ọlọ́pọlọ ló lè wo fídíò tí ọmọ tó mọ fídíò yìí. Téèyàn bá farabalẹ̀ kó wo fídíò yìí dáadáa, kó wá similate ẹ̀, kó jọ dáadáa, kò lè mọ̀ túmọ̀ fídíò yìí. Ọ̀tọ̀ ni tí fídíò yìí mean, ọ̀tọ̀ ni tí bàbá yìí fi ṣe fídíò yìí, ọ̀tọ̀ ni ọkàn rẹ̀. Bàbá yìí ń jà fúnra ẹni. Yá fídíò yìí mẹ́mi ó mú hàn sí mi clearly, bàbá yìí ń jà fúnra ẹni, bàbá yìí ń jà fúnra ẹni o. Bí mo ti sọ yìí, ẹ rí pé ẹ̀yin kan lè gbà ipò òótọ́ ni tí mo sọ. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yẹn lè takò mí pé rọ́ ni, èmi ò wá proof ẹ̀ fún wa. Ẹ dákun, ẹ jẹ́ ká farabalẹ̀. Bàbá yìí ń jà fúnra ẹ̀ ni, kò jà fún Lèmọ́mù Yunus Taliat. Ó kàn fi Lèmọ́mù Yunus Taliat ṣe figurehead, ó fẹ́ fi solve problem tara ẹ̀. Ọ̀rọ̀ tí bàbá yìí ń bá bọ̀ látijọ́ lórí ọ̀rọ̀ Lèmọ́mù Yunus Taliat, késẹ̀tì yìí gangan, fídíò yìí ni ló tó àṣírí bàbá yìí fẹ́mi. Bàbá yìí ó jà fún Lèmọ́mù Yunus Taliat, wàláhì tàláhì, bàbá yìí ó jà fún pọ̀. Ó fi ọ̀rọ̀ rẹ̀, ó fi ṣe figure, ó fi ṣe topic tí wọ́n fi ń fight Ògbómọ̀ṣọ́ generally, then e fi ń fight àwọn ẹgbẹ́ tó jẹ́ gbẹ̀sìn Islam míì, e fi ń fight wọn, e fi ń fight àwọn àfáà míì. Then Limam Yunus Taliat yìí, òun wá ló fi ṣe figurehead. Ẹ rí i pé Limam Yunus Taliat polongo ara ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Malam Zubair Muhammed, Àwọn ẹbí Ayílára, gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ pátá, kò sẹ́ni tó gbọ́rọ̀ yìí sórí íńtánẹ́ẹ̀tì tẹ́lẹ̀. Lèmọ́ọ̀mù Yunus Taliat gangan ló gbọ́rọ̀ yìí sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀mí tó fi gbé sórí íńtánẹ́ẹ̀tì, àníyàn rẹ̀, ọkàn rẹ̀, òun lọ́mọ̀. Ntẹ́mi dẹ̀ lérò ni wípé ó rí pójú àwọn èèyàn là sí íńtánẹ́ẹ̀tì l'Ógbómọ̀ṣọ́ láti máa fi propaganda ara wọn, láti máa fi gbé ọ̀rọ̀ ara tiwọn lárugẹ, láti máa fi ṣe láti fi tọ́nu ọkàn àwọn èèyàn sí tí wọ́n ń wò pé ọ̀kan kan bó ṣe rí ní òbọ̀, ẹ má wò bẹ́ẹ̀, má bí nìkan máa wò. Ó fi yí ọkàn àwọn èèyàn sọ́dọ̀ ara rẹ̀, ó wá fi yí ọkàn gbogbo àgbáyé pátápátá sọ́dọ̀ ara rẹ̀ láti fi jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé wọ́n yan òun jẹ. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ó ń yan òun jẹ. Àwọn olóyè Ògbómọ̀ṣọ́, wọ́n ń yan òun jẹ lórí oyè lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́. Ilé Ayílára, ó yan òun jẹ. Àwọn ọ̀rọ̀ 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 ó ti gbé lọ sórí íńtánẹ́ẹ̀tì rẹpẹtẹ. So ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ni wọ́n fi mọ̀ ọ́n, òní wọ́n fi mọ̀ ọ́n. Àwọn Ìmáàmù Yunus Taliat gangan ló tú àṣírí gbogbo ọ̀rọ̀ sórí íńtánẹ́ẹ̀tì. Ìgbà tó wá ń bá wọn jà lórí íńtánẹ́ẹ̀tì, tó ń bá wọn jà, tó ń bá wọn jà, àwọn tọ́lọ̀ wọn tètè fún làákàyè pé ibi tí ọ̀bọ yìí ń gbé ọ̀rọ̀ lọ yìí, Ògbómọ̀ṣọ́ ò ní níyì mọ́ o, yóò bọ Ògbómọ̀ṣọ́ jẹ́ tán pátápátá, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe Ògbómọ̀ṣọ́, yóò forfeit everything. Ńlọjẹ́ Ìmọ́lẹ̀ Online TV, bàbá wa Malam Taofik Muhammed, ńlọjẹ́ kí bàbá yìí ó dìde. Ọlọ́run ló gbé bàbá yẹn dìde láti tákù gbogbo irọ́ tó ń pa ní ó jẹ́ kó like bàbá yẹn, kò gbá ti bàbá yẹn bí tí wù kọ́ mọ, kò gbá tiẹ̀. So ìgbà tí bàbá yẹn ti dìde ló fi ṣáàtà àwọn kan nígboro, wọ́n ń tákù bàbá yẹn, wọ́n ń bàbá yẹn jẹ́ tí bàbá yẹn ọ̀jẹ́, wọ́n ń pè é gbogbo tí bàbá yẹn, gbogbo oríṣiríṣi nǹkan ni wọ́n fi bàbá yẹn wé. Gbogbo tí bàbá yẹn ò ṣe ni wọ́n fún allegation kó ṣe. Ẹ̀gẹ́ta ní yẹn sìn láti fi mú bàbá yẹn wálẹ̀. Dẹ́ńkì bàbá yẹn nìkan, ọ̀pọ̀lọpọ̀ tó jáde, ọ̀pọ̀lọpọ̀ ń support ẹ̀ torí wípé fi àwọn fídíò tó ti gbé jáde, tó ti fi sọ̀rọ̀ nípa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, mùsùlùmí sí ìlú Ògbómọ̀ṣọ́, póun lòun wẹ̀ wọ́n sí mímọ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ wẹ ọba tó láwọn oníṣẹ̀ṣe kan fẹ́ ṣe orò fún òun lòun stop ẹ̀. Gbogbo nǹkan yìí ni àwọn mùsùlùmí ìta ti rí, làwọn wá wò wípé exactly bí ṣe ń sọ yẹn, kò ní parọ́, bó ṣe rí gẹ́lẹ́ ni ló ń sọ yẹn. Bí mistake tọ́pọ̀lọpọ̀ wá sí ni pé ọ̀pọ̀lọpọ̀ tọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ wá láti wá ṣèwádìí. Ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì lágbára o, ọ̀rọ̀ wà sensitive lórí íńtánẹ́ẹ̀tì. N tí ò bá rí bẹ́ẹ̀ tíyẹn bá ń sọ, àbí nítorí bẹ́ẹ̀ tíyẹn ń sọ bẹ́ẹ̀ ṣe sọ̀n lọ́pọ̀lọpọ̀ gbà téèyàn parọ́ látòkè délẹ̀. Tí millions of people bá wò, àwọn tí ó disagree pẹ̀lú rẹ̀ ò ní tó 10, torí pé wọn ò rí nǹkan yẹn, wọn ò dẹ̀ mọ̀ bí títí ń ṣẹlẹ̀. Ní tí wọ́n bá ń gbọ́, tí wọ́n ń rí nípa ẹ̀ náà ni wọ́n mọ̀ sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Kọ́dẹ̀ lèmi ọjà yàn débi wípé àṣejù ọwọ́. So àárín yẹn sì báyìí, tàbá wá wò á rí wípé ṣé lè mọ́mú àgbà Yunus Taliat ní bàbá yìí ń jà fún bàbá mú mufti ìlú Ìwó ni àbára rẹ̀? Ara rẹ̀ ló ń jà fún, ara rẹ̀ ní bàbá yìí ọjà fún lèmọ́mú àgbà Yunus Taliat. Ó fi lèmọ́mú àgbà Yunus Taliat ṣe topic, ó wá gọ lábẹ́ topic yẹn ní fi ń fire everywhere, ni ló fi ń ta sí everywhere. So lábẹ́ umbrella ẹ̀sìn Islam ní o, ẹ̀ lè gbé ṣubú o, ẹ̀sìn Islam ní í ṣe, ẹ̀ lè gbé ṣubú o, àfa kan ẹ̀lìmọ́mù kan kún owó ìgbọ̀nà tó dájú báyìí lọ, ìwọ́n á fi ń solve problem tara ẹ̀. So ó ń fi lè mọ́mù Yunus Taliat ìfi ń tán sọ̀rọ̀ tara ẹ̀ ní. Ó wá lè máa favour lè mọ́mù Yunus Taliat láwọn àyè kan, ó lè máa favour rẹ̀ tó wọ́n wá lérò wípé torí tòun gangan ní fi ń ṣe fídíò tó ń ṣe yìí. A sọ̀rọ̀ débẹ̀. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ jáde, tẹ́ bá gbé yẹ̀wò dáadáa, ẹni tó bá fi làákàyè gbọ́rọ̀ yẹn dáadáa, tó farabalẹ̀ gbọ́, ẹ dákun má bínú ọ̀rọ̀ yẹn o, ẹni tó farabalẹ̀ gbọ́rọ̀ yẹn dáadáa, ẹ rí wípé oyè tí bàbá yẹn gangan jẹ, mufti ìlú Ìwó yẹn ọ mufti Yorùbá land yẹn, àwọn rọ́bítọ̀ òun gan ló fẹnu ara ẹ̀ sọ pé àwọn kọ́ ni wọ́n fi òun jẹ́, ọba ló fòun jẹ́, ọba ló fi òun jẹ́, ọba Olúwo tìlú Ìwó, ọba Rasheed Àkànbí Ìlúfẹ́mi lóyè, ọba ń ló fi jẹ́. Ọ wá ní àwọn ẹgbẹ́ rọ́bítọ̀ pé wọn ò recognize oyè tòun. Bó ṣe ń sọ, Ó dàbí ẹni pé wọn ò fi kún, kò jẹ́ member rọ́bítọ̀, kò jẹ́ ọmọ ẹgbẹ́ rọ́bítọ̀, ó dá dúró lọ́tọ̀ ni. Bóyá òun fẹ́ wọ̀, bóyá wọn ò gbá ni, bóyá rọ́bítọ̀ gangan ni ò gbá, àníyàn ò yé mi, but kò sínú ẹgbẹ́ rọ́bítọ̀ tó lè bá wọn pàṣẹ pàpọ̀ níbi ẹsẹ̀ wá s'Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń ṣe àwọn àtúnṣe yẹn, kò sí lára wọn, kò sí lára wọn. Then ọba ńlọ́yẹn òun ó tún sọ̀rọ̀ débi àwọn Ìbàdàn pé àwọn Ìbàdàn náà joyè kan, bóyá ọba ló fi wọ́n jẹ níbẹ̀ náà ni tí àwọn rọ́bítọ̀ gbà. So therefore, ìkùnsínú yẹn ti wà nù tòun fún ẹ̀sìn Islam, àwọn tó ń ṣẹgbẹ́ ẹ̀sìn Islam, àlè pé fẹ́sìn Islam gangan, fún àwọn tó ń sí ẹgbẹ́ ẹ̀sìn Islam. Ìkùnsínú yẹn ti wà láàrin mufti pẹ̀lú àwọn kan wípé kò sí ẹgbẹ́ tẹ̀ ń form yẹn o, bóyá ẹgbẹ́ ẹyọ kan ni, bóyá méjì ni, bóyá jẹ́ mẹ́ta ni, tí wọn ò wá, tí ò sí lára wọn, tí mufti ìlú wo ò sí lára wọn, kò bá wọn jà directly ìgbé kílódé tó wọn ò fi sí lára wọn. Kó gbé sí fídíò kémi orí, èmi ò tí ì rí, ó lè ti ṣe sẹ́yìn, èmi ò rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Lèmọ́mù Yunus Taliat yìí ń sìn yìí ní fi ń solve problem tara ẹ̀ wípé kò sí ìgbésẹ̀ tí rọ́bítọ̀, ẹgbẹ́ rọ́bítọ̀ lè gbé lórí òye lórí ọ̀rọ̀ Lèmọ́mù Yunus Taliat, pé kò lè ṣeé ṣe, àti pé ọ̀pọ̀lọpọ̀ pé ti wá sọ́dọ̀ òun. Ẹ kíyèsí ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Fídíò tí bàbá yìí ṣe gangan ń ṣe yìí, kìí sóun gangan ló jókòó lẹ̀ fúnra ẹ̀ ló ronú débi fídíò yìí. Èmi ò proof ẹ̀ fún yín. Kìí sàwọn gangan ni wọ́n jókòó lẹ̀ ni wọ́n ronú débẹ̀ pé tọ̀, jẹ́ kí n ṣe fídíò jáde láti fi ṣẹ̀rùba àwọn èèyàn wípé Lèmọ́mù Yunus Taliat ẹ̀ẹ́dẹ̀rí yọ. Kìí sóun gangan ló rò débẹ̀. Èrò yẹn ọ̀wá látọkàn ẹ̀, kò ronú débẹ̀, òye yìí ò sì wá fún un. Gbogbo bí wọ́n ti wá ń fa ọ̀rọ̀ Lèmọ́mù Yunus Taliat, yóò kúrò lórí oyè ni, kò kúrò lórí oyè ni, òun ló ní ni, òun kọ́kọ́ ni, ọmọlé Ayélára ni, kì í sọ ọmọlé Ayélára ni, kì í sọ ọmọlé Ayélára ni. So kò ronú gbogbo tí ń wò yẹn, ó mọ tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ bọ̀, làákàyè wọn ò lọ bẹ̀ débi pé kó fi ṣe fídíò jáde pé ẹ̀ lérí yọ àwọn èèyàn ló pè é, òun padà bọ̀. So tẹ bá wò dáadáa, ẹ rí wípé àwọn gangan kọ́ ni wọ́n jókòó tí wọ́n ronú lórí fídíò tí wọ́n ṣe yìí o. Wọ́n láwọn èèyàn ń pe àwọn pé call tàná tiẹ̀ pọ̀. Wọ́n ní àwọn àgbà, àwọn èèyàn ńlá, èèyàn ńlá, èèyàn ńlá, wọ́n ń pe àwọn ọ̀dọ́ mùsùlùmí, wọ́n ń pe àwọn. Tá bá wò dáadáa ń sìn, ẹ́ rí wípé bàbá ò ronú páwọn ó ṣe fídíò rárá o, but àwọn èèyàn kan ní ń pè wọ́n tí wọ́n ń sọ ìfẹ́ táwọn ní sílẹ̀ Mọ́mọ́ àgbà Yunus Taliat, àwọn tó jólólùfẹ́ rẹ̀, wípé bàbá ẹ ràn wá lọ́wọ́, wọn ò gbọ́dọ̀ rí Lèmọ́mọ́ àgbà Yunus Taliat yọ. Gẹ́gẹ́ bóun tí wọ́n ń sọ, ọba ò gbọ́dọ̀ rí ọ torí ọba lòun focus. Dẹ́ta bá wá gbé ìyẹ̀wò dáadáa, rí i pé kìí ṣe bàbá wa sọ ti l'Ógbómọ̀ṣọ́ òun gangan pẹ̀lú Lèmọ́mù Yunus Taliat ní àjọ ní clash. Gbọ́nmi sí omi òtó, àìgbọ́ra ẹni yé, kìí sàárín ọba pẹ̀lú Lèmọ́mù àgbà ni. Lèmọ́mù àgbà ló jẹ́ iléte tó fi ọ̀rọ̀ kọ́ ọba lọ́rùn. Òun pẹ̀lú àwọn tó pè nídìílé rẹ̀ àti ṣe fídíò yẹn náà sẹ́yìn. Mo fi sọ pé ẹ mọ̀ wá fídíò tá a ti ṣe sẹ́yìn ní fídíò ìfilẹ̀ yé yín dáadáa, torí pé àní máa fáwọn àríyàn wẹ́wẹ́ ìgé náà kàn rí kọjá ń bẹ̀ ni. So ẹ lọ yanjú ẹ lé ní bàbá sọ fún wọn, tẹ́ bá ti yanjú ẹ̀ tán, kí wọ́n fà ẹ wá padà kọ́ máa bóyè Lèmọ́mù àgbà lọ. Dísù tó wà láàrin wọn nìyẹn. Nísìnyí tá a bá wò ó ń sìn, tá a bá wò ó dáadáa, tá a gbé yẹ̀ wò, bàbá Mufti ń sìn, òun ń sọ, ó ń lè emphasis lé lórí wípé ọba ò lè rí i yọ. Ó ti pack ilé Ayílára tó pè ń lé mọ̀lẹ́bí rẹ̀ táwọn lẹ́yìn àwọn kọ́ làwọn bí báwọn ọmọ rí pọ́jọ́ ìgbà lọ́wọ́ àwọn ni àwọn pẹ̀lú wọn nájọ́ ń fa wàhálà. Ó ti pack àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́, ó sì bí ẹni pé kọ̀mọ̀ kankan pa ẹbí Ayílára mọ́, bí ẹbí Ayílára àzúmì, bí ẹni pé bí ẹbí Ayílára gan ti agree ipò ọmọ àwọn ni pé kọ́ máa bá a lọ, pé ọba gangan ní ọgbà kó ṣe é. Àsìn bí bàbá Mufti ṣe ń sọ̀rọ̀, ẹni tó bá wá ṣàkíyèsí ọ̀rọ̀ yìí dáadáa, tó follow ọ̀rọ̀ yìí bọ̀ látẹ̀yìn, tó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ń tẹ̀lé wọn, tí ò fi gbá kankan bọ̀ kan nú, ẹ̀rí pọ́rọ̀ ọ̀kan ọba gangan. Kódà ká sọ wípé ọba lòun fẹ́ yọ àzómì, ẹ má ṣe ọ̀rọ̀ mi gbọ́, àzómì káàrò wípé ọba gangan ló sọ pé òun fẹ́ yọ Lèmọ́mù Yunus Taliat, tí ẹbí Ayílára, bàbá tó jẹ́ arúgbó nù wọn yẹn, bàbá àgbàlagbà mọ́gàjì ilé Ayílára gangan, tó wá fi lè fa Lèmọ́mù Yunus Taliat wá padà, ipò ọmọ àwọn ni, ọba ò lágbára kankan, ọba ò lágbára kankan lórí ẹ̀, because n tó bá sọ ni pé ẹ padà lọ sílé, ẹ padà lọ sílé.
Lèmọ́mù Yunus Taliat àti àwọn tó pé mọ̀lẹ́bí rẹ̀ ilé ẹbí Ayílára, ẹ padà lọ́lé, ẹ lọ yanjú ọ̀rọ̀ ara yín. Tẹ́ bá ti wá sẹ́tù tán, tẹ́ gbọ́ra yín yé, tí mọ̀ yín ti ṣọ̀kan, tó jẹ́ mọ́gàjí àgbàlagbà ilẹ̀ bí ilẹ̀ Ayílára gangan òun ni kó wá fà ẹ́ wá. Ó ṣeé ṣe káwọn yòókù náà tẹ̀lé o. Ọ̀kan kí bàbá nìkan ni wọ́n fà ẹ́ wá padà pé tọ̀, ọmọ wa ni ó nìyí. Tán bá ti wá fà wá padà, ah, oyè ń lọ nìyẹn. So ọba tó wá give order yẹn pé ẹ padà sílé, kílé olórí ẹbí kó mú ẹ wá padà, tó lórí ẹbí bá wá mú wá padà, tó bá lóhùn ò fi jẹ́ mọ́, ìgbà yẹn láwà láwọ́ wàá mọ̀ wípé yes, Ṣọ̀ún gangan ló fẹ́ yọ lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Òtítọ́ wà fojú hàn kedere. Kápẹ́ lèmọ́mù Yunus Taliat bá ṣe ìgbésẹ̀ yẹn, sọ pé bàbá yìí lọ, ẹ̀ ń sọ pé ó nímọ̀, ẹ̀ ń sọ pé ó kéwú, ó kàwé, ó gba professor. Mi ò jáyàn, mi ò jáyàn rárá pé wọn ò ṣe àwọn kíní ìpín wọn ò pa wọn ò láṣeyọrí lórí wọn ṣe láṣeyọrí lórí rẹ̀, ṣùgbọ́n làákàyè tí wọ́n fi lè lo ìmọ̀ yẹn, bàbá yìí ò ní, kò ní. If I were to be him, ká pè mí gangan ni, èmi ò padà sílé, ọgbọ́n ọgbọ́n, gbogbo ọ̀nà lábẹ́lẹ̀, gbogbo bí mo bá rí i pé àṣìṣe bá wà, ń wá gbìyànjú láti ṣe ìyẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọmọ inú ilé ẹbí Ayílára ní mí, ń wá wá bí ń ṣe ṣe gbogbo àtúnṣe ni lábẹ́lẹ̀, gbogbo wàhálà tí ń bá ṣe lórí rẹ̀ mi ní kọ̀. Máa wá ṣe gbogbo àtúnṣe yẹn. Tí n bá wá ṣe gbogbo àtúnṣe yẹn, ní tó bá wá fà á tí mo bá fi rí i ṣe débi wípé olórí ẹbí ilé Ayílára, mọ́gàjì ilé ẹbí ilé Ayílára wá tún dì mí lọ́wọ́ bá pẹ̀tọ̀ ìṣó láàfin kọ́bọ̀ wá ní pé rárá, ìbẹ̀rẹ̀ àti ti wá tó pé afẹ́fẹ́ ti fẹ́ o, àti rí fùrọ̀ adìrẹ. A jẹ́ wípé kì í ṣe bí gangan ńlọ́kọ ìmọ̀mú àgbà bọ̀. Lèmọ́mú àgbà ò jẹ́ ká ráàrin yẹn kò rí kárí yanjú, because mi nítàn yín o, mo fẹ́ jà fún, mo fi ànẹ́ Muhammad títóbi ọlọ́ba mo fi ṣèbúra, mo fẹ́ tò sẹ́yìn Lèmọ́mù Yunus Taliat, but èmi tò sẹ́yìn rọ, mi ò tò sẹ́yìn rọ. Mo fẹ́ kó ngangan fight it out, kó prove ara ẹ̀ beyond reasonable doubt, everybody ó rí, kí gbogbo àgbáyé ó rí wípé yes. Ẹ wo fídíò tí mo ṣe bìbì before eléyìí àti tí mo tún ṣe bìbì before yẹn, mo sọ̀rọ̀ lórí burial ground. Ẹ lọ wo fídíò. Mo sọ pé ẹni tó bá lórí ọ̀fẹ́ láti wo fídíò tuntun tí mo bá ṣe, tí ó bá wo àwọn etí tẹ̀lé tó tẹ̀lé tó tẹ̀lé lẹ́yìn, wàláhì tàláhì, kò lè gbádùn fídíò tuntun yìí, torí pé àwọn ọ̀rọ̀ tí mo fi ń ṣàtẹ̀gùn yìí, mo ti fi wọ́n ṣe fídíò jáde, a lè máa repeat ẹ̀ ń bí mọ́. Láti wá gbọ́ àgbọ́yé rẹ̀, láti rí àríyé rẹ̀, láti mọ ìtumọ̀ ẹ̀ gangan, láti rí wípé ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, ọpọlọ gidi ló fi ń sọ, kò ń ṣe pé kàn ń hun àwọn ọ̀rọ̀ yìí jọ, ọ̀rọ̀ tó ní ìtumọ̀, tó ní weight ni. Mo fi máa ń bẹ̀ yín torí Ọlọ́run Ọba, torí àdébọ̀ yín bẹ̀ yẹn wo fídíò. Ṣùgbọ́n tí mò ń sọ yìí, kó má dàbí ẹni pé mo wà bias, pé mò ń ṣe iyèméjì, pé mò ń figbá kan bọ̀ kan nú. Ẹ wo fídíò tí mo ṣe sẹ́yìn rẹ̀, ẹ tún àwọn tí mo ṣe lọ lẹ́yìn, tẹ́ bá wá wò wọ́n lọ ìbẹ̀lẹ̀ wa ti rí wípé òtítọ́ rọ̀ pàpàpàǹbélé ni. Àṣẹ tí wọ́n pa fún Lèmọ́mù Yunus Taliat àti mọ̀lẹ́bí rẹ̀, Lèmọ́mù Yunus Taliat ò má ṣẹ̀hún ṣẹ. Order tí kábíyèsí give kò mú àdéhùn, kò mú order yẹn ṣẹ, ó fò order yẹn. Ẹ̀gẹ́ta rí yẹn sìn, ó fò order yẹn tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So káyí pé ó mú order yẹn ṣẹ ni, kó mú òfin yẹn ṣẹ, ibẹ̀ ni àwọn evidences táwọn ó dì mú láti fi proof wípé, láti fi tò sẹ́yìn Lèmọ́mù Yunus Taliat wípé àà tàbí fèsì ọba gangan. Tóun bá padà sílé, tó wá rí ọ̀rọ̀ yẹn yanjú, tó lórí ẹbí wá mú padà lọ sáàfin, kọ́bọ wá lóhùn ọ̀gbá, ìgbà yẹn lẹ́wàá mọ̀ wípé orí òótọ́ tèmi ń sọ yìí gangan, orí ẹ̀yin lèmi wà. Ẹ wá rí páwá yíjú padà sọba pé yes, àti wá rí pé ẹ̀yin gangan lè ń bá Lèmọ́mù Yunus Taliat jà. Bọ̀ Lèmọ́mù Yunus Taliat ni ò mófin ṣẹ dẹ́nsẹ̀ tí ó fi padà sílé, ilé ẹjọ́ ni wọ́n lọ gbà lọ, ó lọ pé babalẹ́jọ́ sí ń tọ́kàn nìyẹn. Then ká wá padà sọ̀rọ̀ ti mufti ìlú Ìwó, ká padà nísìnyìí, wọ́n láwọn ń fight fún Lèmọ́mù Yunus Taliat, but tá bá wá wò nínú ọ̀rọ̀ wọn, wọ́n ń fa àwọn point kan jáde wípé ẹgbẹ́ rọ́bítọ̀, àwọn èèyàn ń pe àwọn lórí wọn kọ́ lóríṣiríṣi tiwa wípé wọn ò lóòótọ́, ọ̀rọ̀ wọn fẹ́ẹ́ jọ wípé òótọ́ ọ̀fẹ́ sí ń bẹ̀, pé ọ̀rọ̀ wọn ó ń gba àkíyèsí, ó ń gba ìfurasí, kò fẹ́ jẹ́ ẹgbẹ́ tó jẹ́ wípé àwa mùsùlùmí lápapọ̀ àbí gbogbo àgbáyé lápapọ̀, wọn ò fẹ́ wò wọ́n pẹ̀lú ojú òtítọ́, pé àṣìṣe tí wọ́n ṣe nìyẹn o. Ká pé wọ́n ti carry gbogbo àwọn tó yẹ kí wọ́n mú rìn láti ìpìlẹ̀, wọ́n ti carry àwọn along, Kan wá wò wípé ibi tí wọ́n bá ti pàṣẹ, tẹ́nìkan bá láṣẹ òun ò ní ṣẹ, kan wá wo raburabu butubutu táwọn jà lórí ẹni yẹn, ẹni yẹn gan mọ̀ pé òun rógo, therefore yóò padà surrender. So ohun tí bàbá yìí wá ń jà fún, tí wọ́n ń try láti clear answer, ni wípé so far táwọn ò ti sí nínú ẹgbẹ́ rọ́bítọ̀, bóyá àwọn fẹ́ jọ ìwọ̀n ò gbà wọ́n ni, bóyá ẹgbẹ́ lọ́mọ̀ọ́mọ̀ tí ó gbà wọ́n ni, àárín yẹn ò clear dáadáa, bọ̀ wọn ò sí nínú ẹgbẹ́ yẹn lọ́lọ́ báyìí. So ìyẹn wá ń fi hàn wọ́n wípé kò sí ìgbésẹ̀ tí wọ́n lè gbé. Wọ́n ti ní àwọn tí ò gba tiwọn níta, àwọn tí ìsara wọn ti wà níta, tẹ́lẹ̀ ń fojú bákan bákan wò wọ́n wípé wọ́n dàbí ẹni pé òótọ́ ọ̀rọ̀ fẹ́ sí nínú ọ̀rọ̀ wọn, òun á jẹ́ kan lára wọn táwọn ó tako ìgbésẹ̀ tí wọ́n bá gbé. Therefore, ká pé ẹjọ́ ò sí ń kóòtù gan, ká pé bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, kóòtù kò sọ̀rọ̀, kóòtù ńbẹ̀ kò sọ̀rọ̀, ọlọ́pàá ńbẹ̀. Ẹgẹ́ tí mo sọ yẹn sìn yìí, kẹgbẹ́ ọwá dìde, ẹgbẹ́ rọ́bìtọ̀ yẹn ó dìde tí mufti ìlú wọ́ọ̀dẹ̀ sí lára wọn. Mufti ti fi hàn wípé yes, òun wà lára àwọn tí ó da ìgbésẹ̀ wọn rú, torí wípé wọn ò fòun sára wọn, òun ò sí member wọn, wọn ò recognize wọn, dá òun mọ̀ gẹ́gẹ́ bí mufti, torí pé kìí sà wọn ni wọ́n fòun jẹ, pọ́ba ló fi òun jẹ. Ọwá tó ń sọ nǹkan kan láàrin yẹn tó nǹkan tó ṣe iyèméjì ń bẹ nítorí láàyè wa o. Ẹni ọba ṣàkíyèsí fídíò yìí dáadáa, bàbá mufti ìlú Ìwó yẹn, wọ́n sọ ọ̀rọ̀ kan táwọn gan tó wá sí iyèméjì tọ́ka wọn ò tún dáa lórí tí wọ́n tún sọ yẹn. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì la láṣẹ tó láṣẹ jù tó lè fìyàn joyè tí ò sẹ́ni tó lè dispute ẹ̀, tó lè takò. Lẹ́yìn náà ni àwọn ọba lọ́lọ́run tó gbàṣẹ fún wípé wọ́n lè fìyàn joyè tí ò ní látakò, ṣùgbọ́n ọba tó ti wà tẹ́lẹ̀ ẹ̀, àwọn ọ̀dà láàrin ẹ̀, ọba tó ti wà tẹ́lẹ̀ before gọ́ọ̀mẹ̀ntì yìí. So ó ti dọ́gbọ́n yọ ọba Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, bàbá ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, bóyá gọ́ọ̀mẹ̀ntì yìí ló fi wọ́n jẹ ni. Ẹgẹ́ ti bá àsúnì ká gọ́ọ̀mẹ̀ntì yìí ló fi wọ́n jẹ ń sìn wípé ọba yẹn ò lágbára láti fìyàn jẹ nǹkan kan, láti yọ̀yàn fóyè kan. Ẹ ti gẹ́tì àárín ẹ̀ ń sìn, ẹ rí i pé bàbá yìí ń sìn, ó ń lo inú méjì, ó ń lo ọkàn méjì. So ó ti fi hàn gbangba gbangba wípé kò fẹ́ràn bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Fídíò yìí ti fi ó fi hàn fẹ́ni tó bá ní làákàyè tó lóye tó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ̀ lọ́rọ̀ tó ń sọ yìí. Inú òfin sọ wípé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó máa gbọ́, tí wọ́n bá lọ máa sọ àwọn kan mú àtọ́ tọmọ̀rọ̀ yẹn tí wọ́n gbọ́ máa gbọ́ dáadáa tí wọ́n analyze sí síta. Ó ní ìjọba àpapọ̀, ìjọba ló láṣẹ tí ò sẹ́nì kankan tó lè jáyan rẹ̀, gbogbo á sì gbà bẹ́ẹ̀. Ìjọba lè fìyàn jọba tí ò sáwọn ẹgbẹ́ fọbafọba kan jẹ kan tí ó takò. Lẹ́yìn ìgbà yẹn, tíjọba ọba fìyàn jẹ, ọba ló tún lè fìyàn joyè tí ò sẹ́nì kankan tó tún lè takò. Ṣùgbọ́n wá jẹ́ pọ́ba tó ti wà kí gọ́ọ̀mẹ̀ntì yìí ó tó dé, kí ní ìyàtọ̀ rẹ̀? Ọba tó jẹ lọ́wọ́ lónìí yìí pẹ̀lú ọba tó ti jẹ lọ́gọ́rùn-ún ọdún sẹ́yìn pẹ̀lú ọba tó jẹ lọ́dún tó lọ, tí wọ́n bá ní wọ́n ń pín Mákà, wọ́n ń pín Jerusalem, wọ́n ń pín Brazil fáwọn tọba lọ́ba lọ́ba, tí wọ́n wàá yọ ọ̀kan kalẹ̀ pé ọba tuntun lè kò gbọdọ̀ jẹ. Ṣé ti rí i pé ẹ̀mí bàbá mufti yìí ò dáa sílùú Ògbómọ̀ṣọ́? Fídíò yìí ti fi hàn bàbá yìí ó jà fún Lèmọ́mù Yunus Taliat. Ọ̀nà tó fi fẹ́ solve problem tara ẹ̀, ìṣòro tara ẹ̀ gangan tó ní, ọ̀nà tó fẹ́ rìn tó fẹ́ fi yanjú ọ̀rọ̀ ara rẹ̀ lọ́wọ́ àwọn rọ́bítọ̀, torí bàbá yìí ń sìn pẹ̀lú fídíò tó gbé jáde yìí sìn, ó ti jẹ́ káwọn rọ́bítọ̀ mọ̀ wípé tí wọ́n bá gbọ́ òun mọ́ra, òun ló máa jẹ́ ṣétánì lẹ́yìn wọn. Kò dẹ̀ sí òfin tí wọ́n lè ṣe jáde. Ló wá fi ń sọ wípé kò sẹ́jọ́ tí a fẹ́ dá tí a fẹ́ go straight ńbẹ̀, kò sẹ́jọ́ tí a fẹ́ dá tí a fẹ́ jàyè lórí rẹ̀, in the sense wípé tí a bá dá Lèmọ́mù àgbà Yunus Taliat lẹ́bi wípé kó kúrò lórí oyè, ìyẹn tó bá jẹ́ pé ó bá wù ú, tó bá jẹ́ pé ó fẹ́fọ̀ rẹ̀ ni ó fi gbà yẹn, pé tó bá bá lára mu ni ó fi gbà. Tí ó bá ti bá lára mu, yóò tako òfin wọn yẹn, yóò dẹ̀ gbẹ́sẹ̀ lé, kò ní ṣe tí wọ́n bá sọ. Tàbá tí wọ́n á wò nídàkejì náà, tí wọ́n bá pàṣẹ fún bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹni ọlá ẹni yẹn ní àpọ́nlé, tí wọ́n bá pàṣẹ fún wọn wípé tọ̀ ẹgbẹ́sẹ̀ ń bẹ̀ dẹ̀gbà tí ó wàá sọ ti bàbá wa ọba yẹn rí pọ́ sọ ń sọ wípé tí wọ́n bá sọ fọ́ba pé kò láṣẹ láti dá sọ́rọ̀ ẹ̀sìn Islam lélẹ́yìí, sẹ́ẹ̀rí pọ́tẹ̀ kan tó wà ń bẹ̀bẹ̀ yẹn, ọ̀tẹ̀ kan tó nìyẹn o. Instead tí ó fi sọ wípé ká pé wọ́n sọ fún bàbá wa ọba wípé tọ̀, ẹ jọ̀wọ́ inú sàkalẹ̀ o, ìmọ̀mú àgbà, ẹ gbàgbé ń pọ̀ ọ̀rọ̀ rẹ̀, pé tó bá tẹ́ ọba lọ́rùn ìní ọgbà, tí ó bá tẹ́ ọba lọ́rùn ìní ọgbà. Instead tí ó fi sọ bẹ́ẹ̀ yẹn, ọ wá sọ ní sọ wípé tí ọba tí wọ́n bá pàṣẹ fọba wípé kó yọwọ́ nínú ẹ̀sìn Islam, pé kó kàn rárá.
Kí wọ́n wá gbójúgbà, kí wọ́n gbọ́ sí, kó wo ẹ̀tẹ́ tí ó gbà. Ẹ̀ tún rí i pé bias mind nìyẹn, ọkàn rẹ̀ ọ̀dà sí bàbá wa ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ generally, ọkàn bàbá yìí ọ̀dà sí. So wá fi hàn gbangba gbangba wípé bàbá yìí jẹ́ sátánì lẹ́yìn Ògbómọ̀ṣọ́ purely, tí ó dẹ̀ fi bò. But ọ̀rọ̀ Yínúsà gangan yín ló gbé lójú. Fídíò tó ṣe yìí jáde ló jẹ́ kí n mọ gbogbo ọkàn rẹ̀ bọ̀ látẹ̀yìn bí ṣe máa múra sẹ́sìn Islam. Ó ti fi hàn wípé kò sínú ẹgbẹ́ rọ́bítọ̀. Tí ó bá máa ṣàwọn fídíò tó le tó le tó le jáde, káwọn yẹn máa pé wo ọ̀rọ̀ rẹ̀, kan máa ṣàpérò lórí ọ̀rọ̀ rẹ̀, ìṣeéṣe kí wọ́n gbàgbé rẹ̀ láwọn ẹgbẹ́lẹ́gbẹ́, àwọn àfáà ńláńlá jàkànjàkàn, kí wọ́n gbàgbé ẹ̀ pátápátá, kí wọ́n gbàgbé orúkọ rẹ̀ kó die down, tí ò ní sẹ́ni tó dá mọ̀, torí pé kò sínú ẹgbẹ́ wọn. Gbogbo tó bá lè wù kí wọ́n máa ṣe, gbogbo tó bá lè wù kí wọ́n máa gbé jáde, ìrìn tó bá lè wù kí wọ́n máa rìn láti fi pé láti gbẹ́sìn Islam ga, láti gbé ilẹ̀ Yorùbá ga, láti gbé Nàìjíríà ga lápapọ̀, láti wá gbẹ́sìn Islam ga káàkiri gbogbo àgbáyé, kò sí lára wọn tó lè hàn bẹ́ẹ̀. Tí wọ́n bá ṣèwé kan jáde ń sìn, kò lè hàn bẹ́ẹ̀. Kan ṣe fídíò kan jáde, kò lè hàn bẹ́ẹ̀. Kan ya àwọn fọ́tò kan jáde, kò lè hàn. Kan lọ ṣe mítìn níbì kan, kan máa ya fọ́tò, kan máa ṣe fídíò, káwọn èèyàn máa fojú rí wọn pé àwọn ẹgbẹ́ rọ́bìtọ̀ lélẹ́yìí, kò sí lára wọn. Táwọn ètí ìlú gbogbo olú fi lè dá a mọ̀ wípé àáfàá ńlá ni, àáfàá jàǹkàn ni. Therefore, kò ní ààyè nínú ẹ̀sìn Islam. Òní ń wá space fúnra ẹ̀. Ẹ dákun tó lọ́mí mọ̀ bóyá kíyèsí àárín yẹn. Mo fi sọ wípé ọlọ́gbọ́n ló lè yé o, onímọ̀ ló lè mọ̀, olóyè lóye kò lè yá wọn ò mú gọ èèyàn. Bàbá yìí ọjà fún lèmọ́mú àgbà, ọkàn fi ọ̀rọ̀ lèmọ́mú àgbà ṣe topic, ìfi ń solve problem tara ẹ̀ ni, ó fi yanjú ọ̀rọ̀ tara ẹ̀ ni. Múmúra tó múra kankan yẹn, tó múra kankan bígbà tó jẹ́ wípé màmá kan bàbá kan lọ́jọ́ bí òun pẹ̀lú lèmọ́mú àgbà Yunus Taliat. Wàláhì tàláì, camouflage, ìfújú lásán ni. Tó bá gbọ́rọ̀ ààrẹ gangan jáde wípé ẹ fi mí sínú ẹgbẹ́, ẹ jẹ́ kí wọ́n dá ìmọ̀ nẹ́sìn Ìsìláàmù, ẹ jẹ́ kí wọ́n ṣe kíníkan kìnìkan, kò rọrùn fún un láti gbé gbọ̀nà yẹn. So topic tìlímàmù Yunus Taliat, ẹ rí i pé tó bá gbé ọ̀rọ̀ jáde, bọ́ǹbù lọ́rọ̀ ẹ̀. Fídíò tó bá gbé jáde yẹn ìní ò fi mú káwọn àwọn ẹgbẹ́ rọ́bìtà lọ́sẹ̀rù bá ń bi fídíò yìí o. Ọ sẹ̀rù bà àwọn ẹgbẹ́ yẹn pé kò sí tí wọ́n lè ṣe, kò sí result yẹn lè gbé jáde. Àti pé tá a bá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, tá a gbé sọ́tún, tá a gbé sósì, téèyàn méjì bá ń fa ọ̀rọ̀ papọ̀, ẹ má jẹ́ ká parọ́ o, ẹ má jẹ́ ká lo bias mind. Wàláhì tàláhì sùnmọ́bí láhì làṣìlá ìlà ìlà wà mí ní figbá kankan bọ̀ kan nú. Ibi tí bàbá wa bá ti misbehave, ń gbé jáde fún yín. Ibi tí mufti bá ti misbehave, ń gbé jáde fún yín. Ibi tí Imam Yunus Taliat bá ti misbehave, ń gbé jáde fún yín. Bẹ́ẹ̀ ni ibi tó Ògbómọ̀ṣọ́ gangan bá ti sòjóró, máa gbé jáde fún yín. Analysis ni, torí pé tábù wá tú ọ̀rọ̀ yìí jáde, ẹni tọ́lọ́run bá ní ó sòtítọ́ sòdodo láàrin wọn, ìlọ̀rọ̀ mi ò fi fọ̀. Ẹni tó bá finú kan ọkàn kan lólé ayé ẹ̀ tó fi lùgbà pẹ̀lú àwọn èèyàn ń bẹ̀ yẹn, tó fi ṣèdájọ́, tó fi dáṣẹ́jọ́, ẹ rí i pé lọ̀rọ̀ mi máa fi fọ̀. Àwọn tó bá ti wá rí tí wọ́n comment sábẹ́ tí wọ́n sọ̀sọ̀ kú sọ, ajẹ́pá àwọn lónírọ́. Ibi èmi tí máa mọ̀ nìyẹn, kó máa sọ fún yín pé níbi comment wọ́n ń gbà mí lèmi fi máa ń dá ẹni tó sòótọ́ mọ́ ẹni tí ń parọ́ mọ́, because èmi ò ní gbè lẹ́yìn irọ́. Bàbá yìí ò lo ọ̀rọ̀ ara rẹ̀ gangan, ó gbé e jáde, ó fi jà fúnra ẹ̀ wípé inú ẹgbẹ́ tẹ̀ fi mí sí, ẹnu òun ò tólẹ̀ nínú ẹgbẹ́ ẹ̀sìn Islam káàkiri orílẹ̀ Yorùbá yìí, káàkiri Nàìjíríà yìí. Ẹnu rẹ̀ ò tólẹ̀. Ibi tó fẹ́ kẹ́nu yìí ó dé, ibi tó fẹ́ kó kìkì òun ó dé, ibi tó fẹ́ kórúkọ òun ó dé, kò débẹ̀ torí pé kò sí lára wọn, kò sínú ẹgbẹ́ yẹn, inú ẹgbẹ́ rọ́bìtọ̀ yẹn kò sí ńbẹ̀. Tápọ́ bá wà ńbẹ̀ ni yóò tún lókìkí ju bó ṣe wà lọ. Ètò ẹ rí i pé tẹ bá fura sọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ nìkan tí ń wá ọlá fúnra ẹ̀, ó jẹ́ ẹnìkan tí ń wá òkìkí fúnra ẹ̀, ó jẹ́ ẹnìkan tó fẹ́ kí wọ́n dáhùn mọ̀ nínú ẹ̀sìn Islam, ipò òun jẹ́ ọ̀kan gbòógì tó ń mójútó ẹ̀sìn yẹn. Tẹ bá dẹ̀ fura sí wa, ẹ rí i pé wà tó dáa ni, because wọ́n ní níta bá ní ńlá ń ná ní, níta bá ní là ń tún ṣe o, níta bá ní là ń tún ṣe. Ṣùgbọ́n àìláǹfààní láti wà nú ẹgbẹ́ ńláńlá, ẹgbẹ́ tó kó gbogbo ìmáàmù lápapọ̀, gbogbo àáfàá lápapọ̀ nílẹ̀ Yorùbá àbí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kò wá sí lára wọn. Nísìnyí ID card àwọn yẹn sì kò ní lọ́wọ́. Ó wá fi hàn wípé táwọn yẹn bá ṣègbésẹ̀ kan, ọ̀tẹ̀ bá sọ̀rọ̀ kan lára wọn tó bá dá sí gbé àmì wọn lè ní pé sọ́kàn ẹni kí ni kúrẹ́ tó dá sọ̀rọ̀ sókàn ẹni, àbí káwọn ọmọ sọ̀rọ̀ Káwọn tọmọ bá rìn yẹn ṣe rí wọn sọ pé bàbá ẹgbẹ́ nu sọ̀hún, ọ̀rọ̀ yẹn ò kàn yín, inú ẹgbẹ́ wọn ti ń sọ, àwọn tó wà nínú ẹgbẹ́ ló lẹ́tọ̀ọ́ àti dá sí ẹgbẹ́ tàrí yẹn sìn yìí. So gbogbo àwọn ẹ̀gbin tí a máa kàn án nípa pé kò sínú ẹgbẹ́ yẹn, òun ti mọ̀ ọ́n lọ́kàn rẹ̀, bóyá àwọn ẹ̀gbin yẹn gan ń kàn lọ́wọ́. Then ọ̀nà láti wá rìn láti fi jẹ́ pé kó wà nínú ẹgbẹ́ ń ló yẹ kóun ó rìn, tí ó jẹ́ pé ọ̀nà sùúrù, ọ̀nà pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀nà àlàáfíà ló máa rìn láti fi wá wo ẹgbẹ́ yẹn. Ṣùgbọ́n ṣe yìí bóyá ìrìn rẹ̀ ọjọ́ mọ́mí ilé jọ̀jà rìn yẹn náà, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ lọ sáàrin yẹn. Àwọn ní qualities náà ń wò tẹ́ fi ń gba ọmọ ẹgbẹ́. Kò sẹ́gbẹ́ tí ò ní qualities tó máa wò mọ́ yẹn lára pé kó tó di pa lè gbọmọ ẹgbẹ́ sára o, ó gbọ́dọ̀ ní àwọn nǹkan báyìí, ní àwọn nǹkan báyìí. Ẹgbẹ́ tààrí yẹn ń sìn yìí, bóyá bàbá mufti ìlú Ìwó wọn ò ní qualities yẹn, ń padà bọ̀ wá. So nísìnyí tá a bá wò dáadáa, wà rí wípé ọ̀rọ̀ tí Lèmọ́mù Yunus Taliat yìí gangan ni ló gbé jáde fún gbogbo ayé. Ó fi ṣẹ̀rù bà Rọ́bítọ̀, ó fi ṣẹ̀rù bà àwọn àfáà yòókù, ó fi ṣẹ̀rù bà bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ó fi ṣẹ̀rù bà àwọn olóyè, ó fi ṣẹ̀rù bà bàbá wa Malam Subairu Muhammed, ó fi ṣẹ̀rù bà bàbá wa Parapọ̀, ó fi ṣẹ̀rù bà gbogbo àwa tá a tò sẹ́yìn òótọ́, ó fi wá ṣẹ̀rù bà gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ láwọn tó dó lórí òtítọ́ àti tó dó lórí òdodo l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. So fídíò yìí tó fi ṣe nìyẹn o. Ẹ̀rù tó wá fi ṣe bàwá yẹn, ẹ̀rù yẹn ó wá kójọ, ó wá direct lọ sọ́dọ̀ àwọn Rọ́bítọ̀, ó kójọ lórí gbogbo wa. Ẹnu rẹ̀ ṣóńṣó yẹn ó wá fi fèsì Rọ́bítọ̀. So Rọ́bítọ̀ ń sìn àwọn máa gbé yẹ̀wò wípé ẹgbẹ́ yẹn ó fẹ́ pín sí méjì nípa thinking ni pé àwọn kan ní àbí ká mú mọ́ra ni, àwọn kan ní àbí ká má mú mọ́ra. Wọ́n máa rò lọ́kàn ara wọn. Ọ̀nà tí wọ́n bá wá rìn, àwọn ni wọ́n á mọ ọ̀nà òtítọ́, ọ̀nà òdodo tí wọ́n mọ̀ tí wọ́n lè rìn, tí ó fi mú ìbá wọn, tí ó fi mú ìbá gbogbo ẹ̀sìn Islam pátápátá. So tá a bá tún wá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, tá a wò ó láì jẹ́ pé a lo inú kan, tá a ti pa lonú méjì pẹ̀lú rẹ̀, bàbá yìí ṣe ń jà fúnra ẹ̀ ni àbò ń jà fún Lèmọ́mù Yunus Taliat, àbó fi Lèmọ́mù Yunus Taliat ṣe figurehead? Tó rárá rẹ̀ ló ń jà fún lórí ti fídíò yìí. Bẹ́ẹ̀ ṣe wò dáadáa o, ọ̀rọ̀ ara ẹ̀ ni. Wẹni tí ó bá wò dáadáa kó wo tó wà lábẹ́ ẹ̀ ní rí Lèmọ́mù Yunus Taliat yọ. Ó fi ọ̀rọ̀ yẹn, ó fi tákò ẹgbẹ́ Rọ́bítọ̀ ni, ó fi tákò bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ni. So ó dàbí ẹni pé ẹni tó fẹ́ kíjà ó parí, tó wá gbé tó lé jáde pé ilé tẹ́fẹ́ kọ́ yẹn kò ní ṣe kọ́ o, ibi tẹ́fẹ́ kọ́lẹ̀ sí yẹn, ilé tẹ́lẹ̀ fẹ́ kọ́ yẹn ń sìn yìí, ó jẹ́ ilẹ̀ tiẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ kan, ilẹ̀ tàwọn ènìyàn wà lẹ́gbẹ̀ẹ́ kejì. Ẹgbẹ́ ara boundary tó là wọ́n láàrin yẹn náà fẹ́ kọ́ sí. Wọn ò dẹ̀ ṣe boundary àwọn méjèèjì, wọn ò ṣèwé ilẹ̀. Therefore ó lè dàrú mọ́ lójú wípé ilẹ̀ tó ń débẹ̀ kó sọ di wàhálà. Táwọn tọ̀wọ́n bá wá fẹ́ wàhálà, ọwọ́ àpò ọ̀nà tí wọ́n gbà jókòó tí wọ́n máa fi pera pé ẹ̀ tá à ní pè báyìí, ká fi mọ ní tí ń bẹ lẹ́mìí rẹ̀, ká fi mọ ọ̀nà tá a gbé gbà, bóyá ká dà pọ̀ mẹ́gbẹ́ ni o, bóyá ká má dà pọ̀ mẹ́gbẹ́. Tí bàbá yìí ń jà fún un. Ọ̀rọ̀ ara ẹ̀ ló ń jà fún. Ó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ Rọ́bítọ̀, kó náà lẹ́nu, kó wà lára wọn, kó jẹ́ pé gbogbo tí wọ́n bá ń ṣe yọ́ hàn sóun náà kedere. Bí fídíò yìí ṣe fi hàn ní o, ó wà ní ẹgbẹ́ bí ò sí ní ẹgbẹ́ mi, but fídíò yìí lèmi fi sọ̀rọ̀ ni mo fi judge. So kò support Lèmọ́mù Yunus Taliat, but ń lo Lèmọ́mù àgbà láti fi build ara ẹ̀ ni. Ó ń lò láti fi build ara ẹ̀, ó ń lò láti fi tá àwọn àṣòro tóun ní pẹ̀lú àwọn àfa yòókù ní ẹ̀sìn Islam. Ó ń lò láti fi jẹ́ wípé kí ẹ rí i pé bàbá yìí lọ́gbọ́n gidi o, ó ní ọgbọ́n ète gidi, àti ẹ̀ lè pè lọ́gbọ́n, ó ní ète gidi, ó léte. Ẹ rí i pé gbogbo bó ṣe fèsì bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ látijọ́ yìí, tí ń fáyà ọ̀rọ̀ sí wọn, tí ń wọnú ìlú wa, tí ń sọ̀rọ̀ kúsọ, tí bàbá yóò níyì lọ́wọ́ rẹ̀ láti gbà yẹn dì sí yìí. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ wọn níyì lọ́wọ́ bàbá yìí, lọ́wọ́ bàbá Mufti ìlú Ìwó. Gbogbo pressure tó ń fún bàbá, tí bàbá ò bá jó ní làákàyè, kọjọ́ lọ́gbọ́n, kọjọ́ nímọ̀, kọjọ́ lóye, kan jẹ́ni tó ti jáde, tójú ti rí rírí, tí wọ́n ti bá oríṣiríṣi èèyàn gbé. Mo ti ṣe fídíò yẹn náà jáde. Ah, ìmọ̀ ká mi lára ni tí èèyàn bá ń wo fídíò tuntun tí ó bá wà àwọn tí mo ti ṣe sẹ́yìn, ọ̀rọ̀ mi ò ní fi bẹ́ẹ̀ nítumọ̀. Mo sọ̀rọ̀ nípa bàbá yìí gan. Ẹ lọ wo àwọn fídíò tí mo ṣe sẹ́yìn, ẹ lọ wò wọ́n, ẹ rí àwọn ìtumọ̀ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tó bá jẹ́ pé bàbá wa, ah, tó bá yín dúpẹ́ ọ̀rọ̀ náà ọba, alhamdulilayi, kì í ṣe agbára yín, agbára Ọlọ́run ni. Kì í ṣe agbára yín, agbára Ọlọ́run ni. Kì í ṣe agbára yín, agbára Ọlọ́run ni. Ìwà fi ṣe ìgbéraga fún bàbá, ìyìn fi ṣègbéraga fún bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, yìí sì fi ṣègbéraga wájú àwọn èèyàn, yìí sì fi ṣègbéraga wájú Ọlọ́run ọba. Mi fi ṣègbéraga wájú àdé Muhammad sallallahu alaihi wasallam, mi fi ṣègbéraga wájú Jesus Christ, mi dẹ̀ fi ṣègbéraga wájú Ọ̀rúnmìlà. Ọlọ́run ni ò sí bàbá wa ń tálákà. Bàbá wa bá ti surrender.
Because tó bá jẹ́ pé ọba tálákà tí ń tọrọ jẹ ni Ọlọ́run pèsè fún wa lÓgbómọ̀ṣọ́, àfi ṣègbéraga Ọlọ́run ọba o, àfi ṣègbéraga, àfi ń dúpẹ́ lọ́wọ́ ẹni bàbá o, àfi ń dúpẹ́ lọ́wọ́ ẹni, àfi ṣègbéraga sí ẹ o, àfi bàbá wa yangàn o, àfi wọ́n yangàn gbéraga o, àfi ń sọ ni gẹ́gẹ́ bó ṣe tó ìwọ náà ọba, àfi ṣègbéraga. Tó bá pọ̀ ba tálákà lọ́lọ́run bá yàn sÓgbómọ̀ṣọ́, yóò ti surrender fáwọn olúwo, yóò ti surrender, torí wípé level táwọn olúwo àti bàbá mufti yóò ti gbé ọba Ògbómọ̀ṣọ́ lọ, wọ́n ti gbowó wá fún bàbá yìí pé òsì tó ń ṣe ẹ̀yẹn gbowó, kò gbowó bó kú ònù sẹ́. Ìwọ ni wọ́n máa control Ògbómọ̀ṣọ́, ọba Olúwo àti bàbá mufti Olúwo ni wọ́n máa pàṣẹ fọ́bọ Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n Ọlọ́run sọlá fún bàbá, ìrìn àjò ọ̀tọ̀ láyé owó, Ọlọ́run kẹ́ bàbá ń bẹ̀, Ọlọ́run tún wá gbé bàbá rìnrìn àjò, Ọlọ́run sọ bàbá nù bíbí òkú rọ́bà. Àwọn ọlọ́gbọ́n ló lọ̀rọ̀ yẹn lè yé. Tẹ́ bá sọ pé Ọlọ́run sọ yẹn nù, ó sọ yẹn nù láti lọ kọ́ oríṣiríṣi ẹ̀kọ́, láti lọ jẹ oríṣiríṣi ìyà, láti lọ kọ́ oríṣiríṣi ọgbọ́n, láti lọ kọ́ oríṣiríṣi ìfaradà, láti lọ kọ́ oríṣiríṣi ọ̀nà tíyàn ń bá gbà, tíyàn ń gbà bá oríṣiríṣi èèyàn lò papọ̀, tíyàn ń bá oríṣiríṣi èdè ṣe, bí ẹ ṣe ń bá wọn tójú yẹn lọ, àwọn tí yẹn jọ déédéé, àwọn tí ń bọ̀, àwọn ọkùnrin, àwọn obìnrin, àwọn ẹ̀yà dúdú, àwọn ẹ̀yà funfun ní gbogbo oríṣiríṣi kọ́nà àgbáyé. Ọlọ́run ti gbé bàbá yìí rìn. Bàbá wa fọ́ lẹ́rán báyìí, bàbá wa fọ́ lẹ́rán, wọ́n wá ń wòran. Ẹ rí i pé mo sọ sẹ́yìn pé bàbá ọ lásìkò kan tí bàbá dúró sí, tí bàbá ò sọ anything. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pé ó yẹ kó sọ̀rọ̀, ó yẹ kó fáyọ̀, ó yẹ kó ṣe wá, ó yẹ kó sẹ́yìn. Ojú tó ti rí ìrírí. Ọlọ́run ti bá bàbá sọ̀rọ̀ mẹ́lò ṣe jẹ́ bàbá, fọkàn ẹ balẹ̀, n tó ń dáa bó ṣe ń fẹ́ kó rí rere ìlú Ògbómọ̀ṣọ́ máa rí. Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Wàhálà oníwọlé Ògbómọ̀ṣọ́, àmì àṣẹ. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni bàbá ó ti surrender fún wọn. Tí bàbá bá wá kọ̀ tó tó yá pé ọba tálákà ni, tó tó wá jẹ́ tálákà alágídí tí ò tún surrender, nǹkan mi ó tún ti ṣẹlẹ̀. Tí pressure bá wá pọ̀ tó pọ̀ tó pọ̀, tí fìtínà pọ̀, bàbá ó padà surrender class lábẹ́lẹ̀. Ẹ wá rí i pé àṣẹ ọmọ wá láti wò ó, ọ̀bọ wa ká ó gbéra báyìí, kò ní lè sọ̀rọ̀, yóò máa surprise aláàdúgbò pé àbá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ tó ní kó wá ṣe báyìí láàbí kó wá ṣe nǹkan, kó wá ṣe nǹkan báyìí, bàbá wa nílé sọ̀rọ̀ mọ́. Tó ní mo fi ń bá gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ dúpẹ́, kì í sọmọ Ògbómọ̀ṣọ́ nìkan ló fi ń bá wa dúpẹ́ kọ́lọ́run fún wa lọ́ba gidi, ọba tọ́lọ́run ti ṣe tó ti jiná, ọba tọ́lọ́run ti pèsè rẹ̀ kalẹ̀ red made tí ò lábà àwọn kankan Ọlọ́run pèsè fún wa. Ọlọ́run ní pọba náà fún wa lásìkò yìí. Ẹ̀mí bàbá owó gùn lọ kánrin kése, ẹ̀mí bàbá owó gùn lọ kánrin kése. Bàbá wo onídèrò lẹ́sìn yìí, wọ́n dàgbàlagbà, wọ́n darúgbó, wọ́n dògbó, wọ́n fọwọ́ pa, wọ́n fèrè gíjòbì, ẹ̀mí àlàáfíà wọn ó gùn ju ẹ̀mí wọn gangan lọ. Àmì àṣẹ. Wọ́n padà bọ̀ wá. Tá a bá tún wá ṣàkíyèsí ọ̀rọ̀ kan tí bàbá Mufti sọ, ẹnìkan ìjà wádìí fa, ẹnìkan kì í jẹ́ àwádé ó dẹ lórí torí pé òun ń jà fọ́rọ̀ ara rẹ̀, kó máa sọ̀rọ̀, kó máa kọlu Ọlọ́run, kó máa kọlu àwọn èèyàn. Ẹ ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn dáadáa o, ẹ ṣàkíyèsí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Ó ní Ṣọ̀ún, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Ọba Fọlábí Ọláoyè Ghandi Olúmọgẹ́gẹ́ kẹta, pé kò lè rí, bàbá ò lè rí Lèmọ́mù Yunus Taliat yọ kúrò ní ipò lèmọ́mù. Ìyẹn àkọ́kọ́. Àwọn ẹgbẹ́ rọ́bìtọ̀ kún wọn sọnù o, wọn ò lè rí yọ kúrò ń bẹ torí táwọn ń expect látọ̀dọ̀ wọn, àwọn ayé tí ń pè àwọn wípé àwọn ò nígbàgbọ́ nínú wọn. So bí wọ́n ṣe dájọ́ ọ̀nì èlò ń ti làálẹ̀ fún wọn yẹn pé wọn ò gbọ́dọ̀ yọ, wọn ò lè rí yọ. Ó tún wá sọ débi tí court yẹn ni wàá lé emphasis lé dáadáa ni ló fi fún àárín. Ó ní débi tí ilé ẹjọ́ gan, Ìmáàmù Yunus Taliat ni ó lu ipò ń gbó, yóò lò tí ó fi yọrùn fún lórí ibẹ̀ ni ó kú sí. Lèmọ́mù mi tó wá tún dàbí rẹ̀ àbí tó tún dáa jù lọ ni wọ́n padà tún fi bẹ́ẹ̀. So bàbá yìí ń sọ̀rọ̀, ó ti gbàgbé ìjọba. Bàbá yìí ń sọ̀rọ̀, ó ti gbàgbé wípé àkójọpọ̀ ó ju orí kan lọ. Àkójọpọ̀ tí ìbá sì àkójọpọ̀ tàbùsí o, tí ìbá sì àkójọpọ̀ ọ̀rọ̀ o, ó ju orí kan lọ, ó ju orí kan lọ. Ká sírò ọdún wọn papọ̀ gan létọ̀ bá tiwọn, ká sírò tiẹ̀ ó ju tí wọ́n ju tiẹ̀ lọ. So bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀ ń sìn, bàbá yìí ń pàṣẹ àsìbẹ́ni pò ń gangan lọ lọ́run.
Bàbá yìí ń sọ̀rọ̀ àti bí ẹni pé gbogbo tóun bá ti sọ lábẹ́ gé. Bàbá yìí ń sọ̀rọ̀, ó tún sọ débi wípé àwọn léèyàn l'Ógbómọ̀ṣọ́, àwọn léèyàn everywhere, àwọn lọ́rẹ̀ẹ́ káàkiri. Ń túmọ̀ sí wípé ó tún wá ń sọ débi wípé ẹ̀yin ọmọ oko, ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́ tò lẹ́yìn ìmáàmù mùsùlùmí òdodo, ẹ gbáradì, ẹ má gbà fún wọn o, ẹ má gbà fún ọba bàbá wa tìlú sọ, bàbá wa sọ tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa bá Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, pé ẹni ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé nínú mọ́ṣáláṣí yẹn tàbá gbègbè rẹ̀, wọn ò gbọ́dọ̀ gbà fún bàbá o, àfi tó bá lè wá tọrọ àyè tó wá darapọ̀ mọ́ wọn ń bẹ̀ yẹn, tí wọ́n jọ jókòó papọ̀, tí wọ́n jọ jókòó papọ̀ ní kún ó tó yẹn ni pé tó bá sì wù wọ́n ni kí wọ́n ó ṣe. Ṣe ti rí i pé bàbá yìí ń tayọ àyè? Ó tiẹ̀ ti tayọ àyè ara ẹ̀, ó ti tayọ àyè ara ẹ̀. So bí a bá wá wò dáadáa, ẹ rí i pé àwọn tí lè mọ́mù Yunus Taliat tó gbẹ́kẹ̀lé nìyí tí fi ń sọ̀rọ̀ bomb Ògbómọ̀ṣọ́ wà lórí ẹ̀ bó I'm very sorry, tó fi ń sọ̀rọ̀ lórí wípé Ògbómọ̀ṣọ́ wà lórí gunpowder, pé ògbó ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ó wà lórí gunpowder, any little strike, everything might explode gbòà. So ọ̀rọ̀ tó sọ jáde, ìtumọ̀ ẹ̀ ní jáde yìí. So bàbá náà dẹ̀ ti ń pariwo pé kí àwọn ọmọ tẹ́ ń wà lẹ́yìn Lèmọ́mù Yunus Taliat àtàwọn olólùfẹ́ rẹ̀ kí wọ́n gbáradì. So bó ti wá yẹ kó rí nìyẹn. Tẹ́ bá wá wo fídíò yìí dáadáa ń sìn báyìí, kì í ṣe torí Lèmọ́mù Yunus Taliat ló fi ṣe fídíò yìí. Òun fẹ́, òun ń jà ọ̀nà táwọn àáfàá yòókù ó fi dá a mọ̀, that is number one. Ọ̀nà tí wọ́n fi kún ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ rọ́bìtọ̀, that is number two. Ẹlẹ́ẹ̀kẹta ni pé tóun náà bá ń sọ̀rọ̀ anywhere àtàwọn ẹgbẹ́ yìí bá ń lọ, picture rẹ̀ ó máa hàn bẹ́ẹ̀, fídíò rẹ̀ ó máa hàn, ọ̀rọ̀ rẹ̀ ó máa hàn, ìṣesí rẹ̀ ó máa hàn. Tó bá lọ bẹ̀ face to face, wọn ó lè máa rí wọn papọ̀. Tí bàbá yìí ń jà fún nìyẹn o, ọjà fún lè mọ́mọ́ àgbà Yunus Taliat. A ò ní sọ́tán, àtúnpadà bọ̀ wá. Ṣí gan.